Ẹ káàsán, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà forí adé lápapọ̀, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ogun ò ní jà wá. Ẹ rí i pé mo ti mú ẹnu bà ọ̀rọ̀ bàbá tẹ̀ ń wò lójú fọ́nrán mi yìí. Ẹ rí i pé ó ń tó bí ọdún mélòó, ọdún 2 kan tí mo ti takú ti bàbá yìí lọ́rùn wípé àfi dandan kí bàbá yìí ó yí padà. Ẹ̀rù tí ń ba Múfútí, ẹ̀rù tí ń ba Múfútí ìlú Ìwó, ẹ̀rù tí ń ba Múfútí ìlú Ìwó, ọkàn Múfútí ìlú Ìwó ò balẹ̀. Ẹ̀rù tí ń ba Múfútí ìlú Ìwó, ọkàn Múfútí ìlú Ìwó kò balẹ̀. Ń ṣàlàyé ẹ̀ fún wa. Tá a bá wò sẹ́yìn bí ọdún mélòó kan sẹ́yìn, ẹ rí i pé wàhálà bàbá yìí pọ̀ dìsín yìí gara rè balẹ̀ dáadáa. Wàhálà bàbá yìí pọ̀, pàápàá jùlọ lórí ẹ̀sìn Islam, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ lórí àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ lórí àwa mùsùlùmí gangan, lórí àwọn àfáà, àwọn ìmáàmù, bẹ́ẹ̀ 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 lọ. A wá rí wípé tá bá fura sí bàbá yìí dáadáa, tá a wò látòkè délẹ̀, a rí wípé bàbá yìí ń jíṣẹ́ fún nǹkan kan ni. Iṣẹ́ kan kì í ṣiṣẹ́ lásán. Bàbá yìí ń jíṣẹ́ fún nǹkan kan ni, bóyá ń jà fákù ara rẹ̀ láti jẹ́ pé kí owó máa wo àpò rẹ̀, tàbí ipò, tàbí ọlá, tàbí aṣíwájú iná nípò ń du aṣíwájú ilẹ̀ Yorùbá fún gbogbo àwọn àfáà. Ìdẹ̀ ń rìn ní gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé òun nìkan péré òun làwọn tó gbẹ́sìn Islam wá tí wọ́n wà láríwá àti ìlú Saudi, òun nìkan ni wọ́n dámọ̀ lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó gbẹ̀sìn Islam jù tí ó já síwájú fún wọn. Gbogbo ọ̀nà tí bàbá yìí rìn nìyẹn. A wá rí i pé tí a máa ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, bàbá yìí ó takò. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba ilẹ̀ Yorùbá, bàbá yìí ó tako àwọn ọba tí kò jẹ́ mùsùlùmí tí ó fún wọn lókun lọ́rùn dáidái. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn tó jẹ́ àáfàá bí ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ìmáàmù, àwọn ìjọ ìmáàmù alfas, ẹ rí i pé bàbá yìí ò fi wọn lọ́rùn kalẹ̀. Gbogbo ọ̀nà ìní sẹ̀rùbà wọn. Tàbá wò lú Ògbómọ̀ṣọ́, pìtìpìtì tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá yìí ló jẹ́ abàyà gbangba rẹ̀. Bàbá yìí ló jẹ́ abàyà gbangba tí ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lójútùú. Tí lè mọ́mù tọ́lé àgán máa ń sọ ipò nìkan ń ló gbórí jáde tán pátápátá tó dúró ti òun. Nísìnyí àwọn Christians, Reverend Ezekiel ó fohùn ránṣẹ́ sí Amẹ́ríkà wípé àwọn mùsùlùmí ń pa àwọn o, wọ́n fẹ́ dín àwọn pátápátá, wọ́n fẹ́ pé àwọn kúrò lórí ilẹ̀ lórí Nàìjíríà yìí. Ẹ rí i pé Donald Trump pẹ̀lú ìbínú ó sọ̀rọ̀ jáde wípé kí ló dé tẹ́gbẹ́ Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, ṣé wọ́n fẹ́ pa Kìrìsìtẹ́nì rẹ́ ni lórílẹ̀‐èdè yìí, tó lè jẹ́ pé kìí ṣe Kìrìsìtẹ́nì nìkan ni làwọn iṣẹ́ lábì ń pa. Wọ́n ń pè wọ́n bandits, wọ́n ń pè wọ́n Boko Haram, kò sórúkọ tí wọ́n sọ wọ́n tán. Tó wá jẹ́ pé àwọn àáfàá ilẹ̀ Yorùbá yìí kọ̀ọ̀kan náà, ọ̀rọ̀ wọn kò fẹ́ yé wa mọ́, ọ̀rọ̀ wọn kò fẹ́ yé wa. Ẹ rí i pé Gumi Mẹ́kà tó àṣetán lè tọ̀lọ̀ Arafat yìí, ẹ rí i pé wọ́n ní Gumi lọ. Wọ́n nígbà táwọn Mẹ́kà tí wọ́n rí i pé òun ló wà ní aeroplane ó fẹ́ bọ́lẹ̀, wọ́n ní wọ́n jẹ́ kó bọ́lẹ̀, wọ́n ní kí aeroplane ó dá padà. Ó wá jẹ́ pé ní tí Saudi kọ̀, tí ìlú Mẹ́kà kọ̀, táwọn tó ní ẹ̀sìn Islam gangan bí tó ti wá origin ibẹ̀ gangan tí wọ́n kọ̀, òun ni àwọn àáfàá ilẹ̀ Yorùbá ẹni rága, ẹni àwọn àáfàá kọ̀ọ̀kan ẹni wọ́n rága bò tẹ̀ ń gbé wá sílẹ̀ Yorùbá láti wá máa ṣàbẹ̀wò fún wa. Ẹ̀wà rí ẹ̀ ń sìn báyìí. Then ẹ rí i pé láìpẹ́ yìí lórí àwọn bandit ò ṣe bandit, Boko Haram ò ṣe Boko Haram, tamẹ́ríkà fohùn ránṣẹ́, ẹ rí i pé àwọn èèyàn ń sọ pamẹ́ríkà sọ̀rọ̀ lásán o. Amẹ́ríkà kì í ṣe orílẹ̀-èdè bí orílẹ̀-èdè tiwa yìí o, táwa ń sọ̀rọ̀ tá a kì í mú ṣe tí rọ́pọ̀ ní táwọn bá sọ ń bẹ̀ yẹn, wọ́n gbẹ́sẹ̀ lé ni, bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ ṣe. Ẹ rí i pé láìpẹ́ yìí wọ́n ju iná lórí àwọn pààyàn-pààyàn.
Àwọn Boko Haram, àwọn bandits, wọ́n juná lórí wọn, tá a sì ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ńlẹ̀mí wọn ṣòfò, pàápàá jùlọ àwọn tó jọ̀gá wọn bẹ́ẹ̀mí wọn ṣòfò. Ẹ wá jẹ́ ká rántí sẹ́yìn o, ẹ jẹ́ ká rántí sẹ́yìn. Bàbá tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, ẹ rí i pé bàbá yìí náà ń ṣe àwọn ìgbésẹ̀ kan pé kán máa ká àwọn ọmọ ilé kéwú bí ẹ ṣe ń yìnbọn, kán máa kọ́ àwọn ọmọ ilé kéwú bí ẹ ṣe ń ta wọ́n tẹ̀ lọ́fà tí ọfà ti di ayé àfìsẹ́yìn, pé bàn bí ẹ ṣe ń shoot, bí ẹ ṣe ń wẹ́dò, òbí kọ̀ọ̀kan gbọ́dọ̀ kọ́ ọmọ ilé rẹ̀. Àwọn tí wọ́n bá wá kọ́ nílé kéwú gbọ́dọ̀ máa kọ́ wọn. Ẹ wá jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí bílẹ̀ Yorùbá ṣe ń lọ. Ẹ tẹ̀lé, jẹ́ ká tẹ̀lé tòye o. Á fi oríṣiríṣi fídíò hàn wá tí ó tú àṣírí mufti ìlú Ìwó, tí ó jẹ́ ká fi hàn àníyàn bàbá yìí gangan sílẹ̀ Yorùbá. Kí ni bàbá yìí fẹ́ kó ṣẹlẹ̀ gangan lórí ilẹ̀ Yorùbá? Kí làníyàn rẹ̀ òun pẹ̀lú Olúwo, pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ yẹn? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu mufti.
Create Pixar.
Gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń jagun.
Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dìde sí ọ̀rọ̀ yìí o. Ànírógun.
Ẹ gbọ́.
Ànírógun. Ẹ wo fídíò yìí.
Gbogbo student ilé kí ó ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi àlejò sọ pé gbogbo ọmọdé ẹ bá bí ẹ, gbogbo ọmọdé ẹ bá bí pátápátá ẹ, nínú ẹ̀kọ́ tẹ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yà láti lé òun ni bóòlù yẹn ṣe máa ń mú oògùn, bí ẹ ṣe máa wẹ̀dù àti bí ẹ ṣe máa sùn.
Ẹ ti máa tà bọ́.
Ókè wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀gbọ́n ẹ ilé kí wọ́n mọ ọmọ ṣe ọmọ ilé kí wọ́n kan tí ò ní sùn. Ọlọ́mọ bí ilé rẹ̀ ní pé àrùn ẹ̀kẹ́ láti sókè sí. Ẹ̀yin gángan ẹ̀rọ ọmọ bá yẹn pé tí wọ́n bá kọ́ ọ̀tá kí ni ó fi sí. Ìgbà yẹn béèrè lọ́wọ́ ara yín pé ìbọn wá gbé ìbọn làwọn gbé yìí sí pé kí ni ẹ̀ka kọ́ àwọn wẹ́rẹ́. Kí ló dé? Kí ló ń rò, kí ni wò? Yóò bá bí wàá yìí. Àwọn ẹ̀kọ́ wọn máa dà jihadi. Ẹ bá mú nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ ni pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ olùwẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n ní sùn. Ẹ bá ta rọ́bà ní ìsìn ẹ̀yẹ ẹ̀fẹ́ bá o.
Ẹ ti gbọ́, ìbọn ló lè pààyàn.
Ẹ bá sì ta fa ọ̀rẹ́ wọn pa òun kíákíá ni o.
Ìbọn ló lè pààyàn.
Ìbọn gangan láyé ń lò ní èso. Tó ń bá gbé ìbọn lọ́wọ́, wọ́n ní o ti yá wèrè. Ìbọn ní ìbọn lè wò. Ìbọn gangan rẹ̀ sẹ́ni láti gbé ìbọn jáde báwọn rẹ̀ láti wò yọ̀ dàrú. Lórí ìtẹ́ tòótọ́ ni. Ìtẹ́ tòótọ́ ni.
Ẹ jẹ́ ká tó tún ọ̀rọ̀ gbọ́ lẹ́nu bàbá yìí dáadáa. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ gbọ́.
Ẹ bá bí ẹ gbogbo ọmọdé ẹ bá bí pátápátá ẹ, nínú ẹ̀kọ́ tẹ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yà láti lé òun ni bóòlù yẹn ṣe máa ń mú oògùn, bí ẹ ṣe máa wẹ̀dù àti bí ẹ ṣe máa sùn. Ókè wọn bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀gbọ́n ẹ ilé kí wọ́n mọ ọmọ ṣe ọmọ ilé kí wọ́n kan tí ò ní sùn.
Wọ́n tà mọ́.
Ọlọ́mọ bí ilé rẹ̀ ní pé àrùn ẹ̀kẹ́ láti sókè sí. Ẹ̀yin gángan ẹ̀rọ ọmọ bá yẹn pé tí wọ́n bá kọ́ ọ̀tá kí ni ó fi sí. Ìgbà yẹn béèrè lọ́wọ́ ara yín pé ìbọn wá gbé ìbọn làwọn gbé yìí sí pé kí ni ẹ̀ka kọ́ àwọn wẹ́rẹ́. Kí ló dé? Kí ló ń rò, kí ni wò? Yóò bá bí wàá yìí. Àwọn ẹ̀kọ́ wọn máa dà jihadi. Ẹ bá mú nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ ni pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ olùwẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n ní sùn. Ẹ bá ta rọ́bà ní ìsìn ẹ̀yẹ ẹ̀fẹ́ bá o. Ẹ bá sì ta fa ọ̀rẹ́ wọn pa òun kíákíá ni o. Ìbọn gangan láyé ń lò ní èso. Tọ́wọ́ bá mú ọ̀fà lọ́wọ́ tó ń bá gbé ìbọn lọ́wọ́, wọ́n ní o ti yá wèrè.
Ìbọn gangan.
Ìbọn ní ìbọn lè wò. Ìbọn gangan rẹ̀ sẹ́ni láti gbé ìbọn jáde báwọn rẹ̀ láti wò yọ̀ dàrú. Lórí ìtẹ́ tòótọ́ ni. Ìtẹ́ tòótọ́ ni. Ẹ̀yin tẹ́yìn náà gbé ìbọn wá, ẹgbẹ́ ọ̀gbọ́n tẹ́ ẹ ṣe. Báwo tẹ́ bá tó bá tó tọ́ bá ṣe rí ìbọn yóò very good. Kí ló dé? Mo ní orígun mẹ́ta ni jihad ní tá a gbọ́dọ̀ mọ̀. Sẹ́ni orígun alákọ̀ọ́ká tó máa sọ̀rọ̀ jihad gángan òní ike tá a lọ ta akọ wọn tá a lọ ta ọlọ́kan kọ́ wa ní ọ̀tá. Ọlọ́kan sọ pé wàlẹ́ tọ́lú bá ń kẹ́lẹ́ yẹ̀wò.
Mo fẹ́ jẹ́ kó.
Wala nasara àbúrò náà kọ́ أشد الناس عداوة للذين آمنوا اليهود.
Nasara.
Àbí àbúrò náà kọ́ sọ pé iye sọ̀fún يقول لكم àbúrò náà kọ́ sọ pé nusratul Anfal ọlọ́run ní kayfa wọ́n yẹ sàwọn àlékún kayfa wọ́n yẹ sàwọn àlékún. Ọlọ́run ní sẹ́wọ́n tó fi ṣe yín tí wọ́n bá fi lè ní ọba àlè lórí, wọ́n bá ní ọba àlè lórí láyé kúkú fi ipò ilẹ̀ wọ́n àdé. Wọ́n máa parí dànù ní wọn àti sọ pé àwọn abẹ́ ìrí kẹrẹ àbájọ kan bẹ láàrin àwọn àti wọ́n parí dànù. Ẹ wọ́n yàrá àpò ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ẹ̀kọ́ wọn lọ́ta. Ẹ bá ti kọ́ wọn lọ́ta, wọ́n mọ̀ tó wọn ìbọn tẹ́ kọ́ wọn. Àdìsá mi sọ wọ́n mọ̀ tó wọn. Ẹ sọ pé ọ̀tá ni kí ni bẹ lọ́wọ́ ọ̀tá ìgbà bọ́ bọ́ bọ́. Oye ọ̀tá tí o ti start ogun kan ètí ń bẹ lọ́dọ̀ rẹ̀ dábàá mọ̀ ẹ̀wọ́n náà àbí ọlọ́mọdé àwọn ọ̀tá yóò start ogun. Ṣé kiri yóò ti start ogun àbí? Bẹ̀ẹ̀tì lónìí tí kiri yóò bá start ogun tó ti gbogbo school rẹ̀ pa, tó ti gbogbo hospital rẹ̀ pa, tí kò sí àná ẹ̀yẹ jẹ́ fẹ́ràn kòtò kan nílẹ̀ káàró òjìrò lónìí tí gbogbo àwọn dókítà tí wọ́n jẹ́ àti nọ́ọ̀sì tí wọ́n jẹ́ Christian bábá wùdí ọ̀nà hospital nǹkan sí ilẹ̀ Yorùbá because ara àti tó tàbá lórí replace ẹ̀. Èyí tí ó ti jagun ọlọ́run pè wá pé Ti jagun yìí dábàá sí wọn sí kábà bẹ̀rẹ̀ ìjágbé ti mọ̀ pé wọ́n bá yín jagun, ó ti múra yín lẹ̀ alábọ̀ni. Àṣàfùlà àwọn àgbẹ̀ máa gbọ́dọ̀ láti ẹ kì í sí ọmọ pé ọ̀tá yìí bí kéde ní bọ́ọ̀lù sí àgbà mi sí wí. Ìdílé kejì àti ìdáàd tàbá ti mọ̀ pé ọ̀tá wà bá múra lẹ̀, àṣẹ ní ìdáàdù, àṣẹ ní kábọ̀dà, àbí ọ̀rọ̀ náà kọ́ ní kó já mọ̀ta.
Now, táwọn bá ń sọ̀rọ̀ wípé àwọn kan ti fẹ́ sọ ẹ̀sìn mùsùlùmí dá nǹkan míì, àwọn mùsùlùmí kan máa bínú. Ẹ̀yin bàbá mi dáadáa tẹ̀tẹ̀ jẹ́ mùsùlùmí, ẹ jọ̀ọ́, láàrin mi àti yín, nǹkan tí arákùnrin yìí ń sọ, ṣé bẹ́ẹ̀ lẹ̀sìn yín ṣe kọ́ wa wípé ká máa dé?
Mo fẹ́ ká farabalẹ̀, ẹ bàbá mi, màmá mi, mo fẹ́ ká farabalẹ̀ ká wo fídíò yìí. Ẹ rí wípé gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀ látẹ̀yìn, Mufti ìlú Ìwó kò dúró níbì kan tó rọ̀, kò dúró níbì kan tó jẹ́ wípé ó lè fi mú àlàáfíà bá ilẹ̀ Yorùbá, kò dúró níbì kankan tó lè jẹ́ wípé omi àlàáfíà ilẹ̀ Yorùbá ó tòrò. Ó wá dàbí ẹni wípé ibi tó bá ti dúró sí báyìí, bí ẹni pé ibi tí wọ́n ti ń ja ìjà ẹbí, ibi tí wọ́n ti ń jàjà ẹbí, tí gbogbo ayé máa pariwo pé ẹ ṣèwádìí ọ̀rọ̀, bí nǹkan bá ṣe ń lọ, ẹ béèrè. Olórí ẹ̀sìn Islam ní tẹ̀sí níjàmá lẹ́yìn, irun yín ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ìdí tá a lè fi ń pariwo pẹ̀lú wọn ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé ni wípé jàmá pọ̀ lẹ́yìn wọn, àwọn èèyàn pọ̀, àwọn ọkùnrin ń bẹ bìbà, àwọn obìnrin ń bẹ bìbà, àwọn ọmọdé ń bẹ bìbà, àwọn àgbàlagbà ń bẹ. Tí wọ́n bá wá ń ṣẹ̀ṣẹ̀ gbé, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ tẹ̀lé àṣìṣe tí wọ́n bá ń ṣe yẹn, táwọn rò pé bó ṣe tọ́, bó ṣe yẹ ni mufti ń ṣe. Èmi ò ní ká má dá síjà, ṣùgbọ́n ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn inú ẹ̀sìn Islam, ẹ̀yin lẹ́ ń kà fún wa, ẹ̀yin àfa, ẹ̀yin ìmáàmù lẹ́ ń kà sí wa létí wípé ìyẹn gbọ́dọ̀ ṣèwádìí tọ́tọ́, ìyẹn gbọ́dọ̀ ṣe ìwádìí tó yẹ. Ẹ wá rí wípé òun ló ń ti bàbá yìí lẹ́yìn, ìmáàmù Ọ̀jágbó, òun ló ń tì lẹ́yìn, ló dúró pé ó bá lè dogun kò dogun. Ẹ̀dẹ̀ rí pé bàbá yìí ṣe máa ń fọ́ sọ̀yà yẹn, mufti yìí máa ń fọ́ sọ̀yà tí ó máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ wípé ọkàn òun balẹ̀, kò sí nǹkan kan, kò séwu, ọkàn rẹ̀ fẹ́ balẹ̀ ju ààrẹ orílẹ̀-èdè yìí lọ pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Mo á fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu lèmọ́mù Ọ̀jágbó nípa àdúrótì tí mufti ìlú Ìwó dúró tì í. Ẹ̀wà rí ẹ̀ ń ṣe báyìí dẹ̀, ọ̀nà wo ló náà gbà tó fi dúró ti mufti ìlú Ìwó? Ẹ̀rí pé ó ti di vice versa, ṣe fún mi kí n ṣe fún ẹ. Ìní wa ń jẹ́ kẹ́rù àwọn ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù àfààyè ọmọ bàwá ń sìn yìí, tó fẹ́ dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ gan ọ̀wọ́ òótọ́ tàbí ká dúró lórí òtítọ́ nísìnyí mọ́, tàbí ká ráwọn tó ń sọ òtítọ́ kún ó kún wọn. Kàkà bẹ́ẹ̀, wọ́n ṣe alátakò ni tí wọ́n máa ṣẹ̀rù ba àwọn tí ń sòtítọ́, táwọn tí ń sòtítọ́ gangan tẹ́rù ọmọ wa bà wọ́n. Ẹni tí ọba láyà nu wọn gan, ìdàkọ́ dákẹ́ ẹnu rẹ̀ pátápátá àbí kọ́ padà lọ kó àwọn tí ń parọ́ yìí. Ẹ wá rí yẹn, oyè tí mufti ìlú Ìwó jẹ, Grand Mufti of Yorùbá Land, Edo and Delta, ẹ̀rí pé mo ti tẹnumọ́ ti pẹ́ pé bàbá yìí ò lẹ́tọ̀ọ́ láti jẹ́ oyè gbogbo ilẹ̀ Yorùbá ni Edo and Delta. Ẹ̀rí pé ó ti kú òní kékeré, kìí sọ kékeré ni. So irú oyè yìí kò ń sọ bá kan ní ọkàn jókòó nu yàrá, kìí ṣe nìkan ní ọkàn jókòó nu yàrá ní kò ń fìyàn jẹ. Tẹni á dẹ̀ fi jẹ́ gan tọ́kàn rẹ̀ ó dẹ̀ balẹ̀ pé ọ̀fọ̀ ń joyè. Ẹ̀rí pé kò rí bẹ́ẹ̀. Mo ti ń kìlọ̀ bàbá yìí ti pẹ́ pé oyè tó jẹ yìí ò lẹ́tọ̀ọ́ sí i. Dẹ̀ ń pàápàá jùlọ kápọ́ wá ṣe sùúrù, ara rẹ̀ balẹ̀, tọrọ ẹnu rẹ̀ da tí wàá sí da ìṣeéṣe pọ̀wọ́ padà gbá náà ni, torí pé àwọn tó lẹ́tọ̀ọ́ sí i gbọ́ bá tásìkò láti yan Grand Mufti of Yorùbá Land, Edo and Delta míì, ibẹ̀ wọn ti rántí ọ̀rọ̀ rẹ̀ ìgbà táǹfẹ̀lẹ́ yìí jẹ́, ibo ló ti jẹ́. À ń gbọ́ tí ọmọ rẹ̀ ń sọ wípé wọ́n ti register. Register kọ́ la fẹ́ jẹ. Kí ni ẹ̀tọ́? Gbogbo ọ̀nà tẹ́rìn náà ní láti dá wàhálà kalẹ̀. Nǹkan téèyàn bá lẹ́tọ̀ọ́ sí tó jẹ tó ṣe lọ register rẹ̀, ìjọba ó gbowó. Ẹni tó bá fẹ́ register, ìjọba ó gbowó lọ́wọ́ yín, ìjọba ó gbowó lọ́wọ́ yín, àwọn òfin certificate bọ̀ sí ẹni yẹn lẹ́tọ̀ọ́ rẹ̀ gangan iwájú ọlọ́ọ̀bà àtìyàn lọ́kàn ara tiẹ̀ gan sọ lẹ́tọ̀ọ́ dẹ́n tó fi jẹ́ yẹn gangan sẹ́ni yẹn lẹ́tọ̀ọ́ àti fi jẹ́. Ẹ wá rí i pé torí tóun ti kún Lèmọ́mù Tọ́líà, ìgbà tó di pé wọ́n gba oyè yìí kúrò lọ́wọ́ mufti ìlú Ìwó, Lèmọ́mù Tọ́líà náà kún un náà, tó padà wá di sọ́tà yẹn fún Lèmọ́mù Tọ́líà.
Nínú ìjọ Rọ́bítọ̀ ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ lé ó lẹ́nu Lèmọ́mù Tọ́líà.
Bí èso Ògbómọ̀ṣọ́ tó jẹ́ mímí tá a kọ́kọ́ rí ẹnìkan kan ṣáájú. Wà mí kọ́
Èrè àìsàn mi náà ti dá yìí.
Bá a sì rí yẹ gbogbo sẹ́yìn abẹ́rẹ́ torí bá aráwọ̀ míì náà.
Ẹ jẹ́ kọ́ ọ̀rọ̀ tí Lèmọ́mù Tọ́líà ń sọ yẹn, ẹ jẹ́ kó yé wa dáadáa o. Àwa tí a ò mọ wo fọ́nrán dáadáa àbí tó ṣe pàkọ́kọ́ níta kó ń bá pàdé ń ṣàlàyé rẹ̀ fún akáàrin yẹn ó yé wa. Wọ́n ní Lèmọ́mù Tọ́líà ń sọ wípé indifa sí Mufti ìlú Ìwó wípé òun làwọn kọ́kọ́ rí, pé ńgbà tọ́rọ̀ náà gbóná fẹrifẹri, ìyẹn awuyewuye lórí oyè Lèmọ́mù àgbà l'Ògbómọ̀ṣọ́ tí wọ́n wí pọ́ ọmọ inú ilé Ayélára ni, kì í sọ ọmọ inú ilé Ayélára, yóò kú mẹ́ni kò kú mẹ́ni, tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, pé Mufti ìlú Ìwó ni lòun kọ́kọ́ rí. Mufti ìlú Ìwó ló sì dóńdó wípé wọn lè rí nǹkan kan sí fóun. Oníkèwà ipò dúró lásán o, ọgbọ́rò jáde tán pátápátá tó wá dàbẹ̀ ni pé ń sẹ̀rù bà everybody. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí tí ò jẹ́ kí gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ṣe lórí àti ṣèwádìí lórí awuyewuye lè mọ́mú àgbà, ṣé lè mọ́mú àgbà ló wà lórí òtítọ́ ni, àbí ṣé mọ̀lẹ́bí yàn jẹ ni, àbó ń ló yan mọ̀lẹ́bí jẹ, bó lọ̀rọ̀ sí rìn tí ó fi di pé agbo ara agbo àgbáyé pátápátá ọ̀rọ̀ yìí ó fi yé òǹkálukú wípé bó ṣe rí bó ṣe rí nì. Mufti ìlú Ìwó yìí ló dúró nídùú wípé gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn bá ń ṣe lórí rẹ̀, òní ń da gbogbo ẹrú ní ń fohùn sílẹ̀. Nísìnyìí wọ́n ti rọ mufti lóyè, wọ́n ti rọ lóyè Grand Mufti of Yorùbá Land, Edo and Delta. Àwọn tó lẹ́tọ̀ọ́ sí láti fi oyè yẹn jẹ, àwọn ti fún ẹni tó yẹ. Oyè ti wá láti ibi tó ti yẹ kó wá. Ẹ̀wà ní yẹn sì tọ́ yẹ pé mufti ò sí lára àwọn yẹn. Ẹ rí i pé lèmi dẹ̀ fi ń pariwo láti bẹ̀yìn wípé àníyàn ẹgbẹ́ bá ṣe ń gbọ́ àníyàn bàbá wa Adams Al-Ilory, kọ́lọ́n kó mú yẹ̀pẹ̀ aburúkú lọ́rọ̀ ẹ lójú bàbá yìí, kọ́lọ́n kó fọ̀nù kẹ́ wọn. Àníyàn wọn láti dá ìjọ Rọ́bítọ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá kì í ṣe pé kó pé méjì àbí mẹ́ta. Tí ó bá wá pé méjì tí ó pé mẹ́ta yẹn ni pé branch wọn tó bá wà nílùú kọ̀ọ̀kan ni ó fi jẹ́ pé ó pé méjì, ṣùgbọ́n ẹyọ kan náà wá ni, nítorí pé head office gẹ́gẹ́ wà. Ara àwọn ọmọ ọmọ tí wọ́n bí sílùú kọ̀ọ̀kan ni ó wá jẹ́ branch, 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 tó yẹ pé ẹyọ kan náà ni wá ni wọ́n. Ẹgẹ́ta ní ẹ̀sìn báyìí. So tó bá ti wá di wípé ẹgbẹ́ mi bá dìde, mo fẹ́ kọ́kọ́ yé wa ná. Ẹ má lérò pé ẹ̀yin tẹ́ ẹ ka kéwú, tẹ́ ẹ jẹ́ àfa nìkan ni ọ̀rọ̀ yé. Ẹ̀ ń tẹ́ ẹ jẹ́ ìmáàmù ìmáàmù nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ já síwájú wa nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ jẹ́ bàbá wa, ẹ má rò pé ẹ̀yin nìkan nìkan lọ̀rọ̀ yé. Àníyàn tí wọ́n fi gbé Rọ́bítọ̀ kalẹ̀, gẹ́gẹ́ bí bá a ṣe ń gbọ́, tá à ń gbọ́, sallallahu alaihi wasallam, bá a ṣe ń gbọ́, ó ní wípé wọ́n fẹ́ kẹ́nu Yorùbá ó kò lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, so that anything tó jọ mọ́rọ̀ ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, anything tó jọrọ mẹ́rẹ̀sìn Islam káàkiri gbogbo àgbáyé, tí a bá ní kí orílẹ̀-èdè kọ̀ọ̀kan yọjú ọ̀ kí ìran kọ̀ọ̀kan yọjú, a lè ní olórí. Ìyẹn àkọ́kọ́. Ẹnu wọn dẹ̀ kò sójú kan gẹ́gẹ́ bí mùsùlùmí ilẹ̀ Yorùbá. Tó bá wá ti di wípé ẹgbẹ́ yẹn ń pé ẹyọ kan, ń pé méjì, ń pé mẹ́ta, ń pé mẹ́rin, látòrí méjì sókè, tó bá ti di pé àwọn kan náà tó form tiwọn tó jẹ́ tó wà bí ìjọ Rọ́bítọ̀ náà ti ń kó àwọn ìmáàmù jọ, ìmáàmù jọ, ẹnu ò lè kò mọ́. Àwa tá àkàkẹ́ ogun ti yé wa, pàápàá jùlọ ó yé mi. So tó bá fi wá mú tí ẹlòmíì bá tún dá òmíì kalẹ̀, tí tó ń kọ́ àmì gẹ́gẹ́ bí mufti ìlú Ìwó ṣe ń lu agídí, tí ń lu egun orí pé òun náà fẹ́ kó tòun jọ, pé àwọn tó kàwé àwọn ò lè lọ tò sábẹ́ àwọn tí ó kàwé, àwọn làwọn nímọ̀ ju àwọn táwọn kàwé kakéwú, à ń nímọ̀ ju àwọn bàbá àgbàlagbà yẹn lọ, pé kọ́dà àwọn míì ò lè ka fatia látòkè délẹ̀, tí wọ́n sì fi hàn jẹ aṣáájú ní ẹ̀sìn Islam, pé wọ́n ń fẹ́ ẹ̀sìn Islam sẹ́yìn ni. Pọ̀pọ̀ táwọn náà ń ṣe bọ̀ látijọ́ yìí tó dẹ̀ ń yé ẹ̀sìn Islam, torí wọ́n ṣe é dáa débi tó dà yìí, ilẹ̀ yìí fi bá ilẹ̀ dẹ̀ fi ń pariwo pé fẹ́ dá tiyín kalẹ̀. Tápẹ́ ẹ bá tó ti bàjẹ́ ni sẹ́ẹ̀lẹ́nu àti dá tiyín kalẹ̀ tàtẹ̀ ní ọ̀dà mà, ta ló fẹ́ dẹ́sìn Islam mà, ta ló fẹ́ dájọ́ kankan mọ́ nínú ẹ̀sìn Islam? Ẹ̀wà nìyẹn. Sọ ẹ̀ka kọ́kọ́ yin àwọn tó ń bá a bọ̀ láti ìpìlẹ̀, látòrí bàbá wa àáfà ẹnilẹ̀ ní iyì tán ti dolóògbé Adams Al-Ilory, kọ́lọ́nkọ́ fọ̀rùn kẹ́ wọn, tí ọmọ wọn náà tún bí tí bàbá bá dé tí a tún continue bọ́. Gbogbo àníyàn àwọn tó ń ṣe ìjọ yìí, àwọn ìmáàmù tó wà ń bẹ, àwọn àfáà tó wà ń bẹ, kò ń ṣe pé wọ́n ń ṣe láti fi sọ̀tẹ̀.
Kò ń ṣe pé wọ́n ń ṣe láti fi jẹ́ pé wọ́n fi dalẹ̀ Yorùbá rú, kò dẹ̀ ṣe pé wọ́n ń ṣe láti fi jẹ́ pé fi gbé ìlú kan sókè jù ìlú kan lọ rárá. Tó bí wọ́n ṣe ń ṣètò yẹn, mi ń follow wọn, mo máa ń wò wọ́n dáadáa. Gbogbo tí wọ́n ń jà fún ni wípé gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi tá a jẹ́ mùsùlùmí, tá a ń ṣẹ̀sìn Islam, láwọn àáfàá ni, àwọn ìmáàmù mọ́ṣáláṣí láti bí ni, ìmáàmù mọ́ṣáláṣí Jamiu ni, àtàwọn tá a kéwú gan, so that ẹni tó bá jọmọ́ rẹ̀ Islam, kẹ́nu wa kó kò sójú kan, kí ẹnu wa kó kò sójú kan, kọjá wípé a ní olórí ẹyọ kan gàbádáyà. Tí a bá fa ọ̀rọ̀ lọ, tí a bá fa ọ̀rọ̀ bọ̀, ibi a bá ti darí ẹ̀ sí, tó lórí bá ti fàṣẹ sí, ibẹ̀ náà ló máa dúró sí. Then tí a bá ní kí olórí ẹ̀sìn Islam ńlẹ̀ Yorùbá kó dìde, wọn fẹ́ lórí nìkan, ààrẹ ní tá a lè fà kalẹ̀, kò ní sínú kó máa dìjà, kò ní sínú wípé Ìwó ló máa lọ, Ìlọrin ló máa lọ, Ìbàdàn ló máa lọ, Ìbàdàn, Ọ̀yọ́ ló máa lọ, Ògbómọ̀ṣọ́ ló máa lọ. Kò ní sírù yẹn bẹ́ẹ̀ rárá, kò ní sírù yẹn bẹ́ẹ̀, because ẹnu ti kò, ìjọ ti wà, tí wọ́n dẹ̀ ń ṣe bọ̀, tí wọ́n dẹ̀ gbọ́ra wọn yé, tí wọ́n dẹ̀ tẹ̀lé ìlànà ẹ̀sìn Islam, tí wọ́n tẹ̀lé alukuran, tí wọ́n tẹ̀lé ìwé àdìtì ẹgẹ́ tí mo sọ ẹ̀ ń sìn, gbogbo àwọn ọ̀nà tọ́tọ́ tó yẹ kí wọ́n tẹ̀lé, tí wọ́n tẹ̀lé. Then àwọn tọ́tọ́ kí wọ́n máa ṣe nínú ìjọ yẹn, àwọn tí ò tọ́ wọn ní ṣe, àwọn tó bá yẹ kí wọ́n dá sí ni wọ́n á dá sí, àwọn tí ò bá yẹ kí wọ́n dá sí wọn ò ní dá sí. Then ọ̀nà wo ni ẹ̀sìn Islam, àwọn àáfàá mùsùlùmí, àwa tá a jẹ́ àáfàá náà, ọ̀nà wo la fẹ́ rìn tẹ́sìn Islam ó fi gòkè? Ọ̀nà wo la fẹ́ rìn tí ẹ̀sìn Islam ò fi ní wà lẹ́yìn? Ọ̀nà wo la fẹ́ rìn tí ìlọsíwájú ó fi bá ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo? Ìdí nìyẹn tèmi rò pé wọ́n fi dá ẹgbẹ́ yẹn kalẹ̀. Then ẹgbẹ́ yẹn kò ń ṣe pé wọ́n gbélẹ̀ fún competition, kì í ṣe pé wọ́n gbélẹ̀ láti máa múyàn lágídí láti wọbẹ̀. Ẹ̀yin àáfàá tó kù, ẹ̀yin ìmáàmù tó kù tẹ́ ẹ̀ tí ì wọbẹ̀, ẹ̀yin lẹ́ tọ̀ ẹgbẹ́ yẹn lọ, ẹ wọbẹ̀. Tẹ́ bá wọbẹ̀, ń pé dókítà ò sí ń bẹ̀, lọ́ọ̀yà ò sí ń bẹ̀. Ìgbà lọ́ọ̀yà bá ta kété sí wọn lọ́ọ̀kan sí wọn wọ lágídí ni. Ẹ́ tí dókítà ta kété sí wọn lọ́ọ̀kan sí wọn mú lágídí ni. Ẹ̀yin lẹ́ lọ wọ ẹgbẹ́. Nígbà tẹ́ bá wá wọ ẹgbẹ́, àwọn tó bá tọ́ ní tó yẹ ẹjọ́ máa sọ papọ̀. Gbogbo tí àwọn tó dá alẹ́ ń jà fún ni wípé kí lọ síwájú kó bẹ́sìn Islam nílẹ̀ Yorùbá, kí lọ síwájú kó bá àwọn àáfàá gangan nílẹ̀ Yorùbá. Dàwa tá àáfàá náà tá a jọmọ kéwú, àwọn tí ò kéwú náà, kí lọ síwájú bá oníkálukú, kẹ́sìn Islam ọrọ̀ jú kó túbà láti ṣe fáwa tá à ń ṣe, kó dẹ̀ rọrùn fáwọn tí è ṣe mùsùlùmí náà, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, kí wọ́n lè rí kọ́ṣe wa bá a ṣe ń ṣe ẹ̀sìn, bá a ṣe ń hùwà síra wa, bá a ṣe ń hùwà sáwọn tí ò jẹ́ lẹ́sìn wa gangan, kó fà wọ́n mọ́ra, kí wọ́n má mọ ìgbà tí wọ́n mọ darapọ̀ mọ́ ẹ̀sìn Ìsìlámù. Ẹyọ ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì, ẹ̀sìn yóò mọ wù wọ́n látara àwa yín, látara bá a ṣe ń jọ́sìn. Ṣùgbọ́n gbàtà àwọn kan bá dúró ń dúró wípé ìtàwọn kan ti tò tó ti dúró, tẹ́sẹ̀ rẹ ti múlẹ̀, àbí kan já lẹ́pa, kan já ẹsẹ̀ méjèèjì lẹ́pa kó lè ṣubú, kí wọ́n rí tiwọn fọ́ọ̀mù, ẹ rí i pé kò rọrùn. Ìlọ́fà ọ̀rọ̀ tí Lèmọ́mù Tọ́lé à ń sọ yìí, torí ẹni tó gbèsè yín èèyàn ni tí wọ́n ní ń jà fún tí kìí ṣe tiẹ̀, tí ó sì rí proof. So ìgbà tí ọ̀rọ̀ wá kan ẹni tí ń jà fún gangan, tó náà ń jà fún tí ó kì í ṣẹ̀tọ́ rẹ̀, ìyẹn Grand Mufti of Yorùbá Land, tí kò lẹ́tọ̀ọ́ láti jẹ́, táwọn tó lẹ́tọ̀ọ́ láti jẹ́ tí wàá fi ẹni tó yẹ, ẹni tó tọ́, àfa àtọ́tọ́ tó yẹ tí a ti fi jẹ́, ẹ rí i pé wọ́n ti gba òyìn lọ́wọ́ rẹ̀ nìyẹn. Àwọn máa ń prove wípé wọn ò register ẹgbẹ́ ìjọ rọ́bítọ̀. Àwọn ń prove wípé Mufti Ìwó ó ti register rẹ̀ tipẹ́tipẹ́. Àwọn ń prove wípé Mufti Ìwó ló yẹ kí ó jẹ Grand Mufti of Yorùbá Land. Níbo ló ti yẹ kó jẹ? Àwọn àáfàá wo gan sọ níbo ló ti yẹ kó jẹ, bó ló ti tọ́tọ́ sí i? Sí ọba tẹ́sìn òdùn lára ọba Rasidi Abdulrasheed Àkànbí, tí ẹ̀sìn Islam òdùn lára, tí wọ́n ní tùtánà rẹ̀ balẹ̀ dẹ́dẹ́dẹ́ kó tó di pọ́jọba, nípa ìlówó lọ́wọ́, àìlọ́rọ̀ ajé, ṣe bí wọ́n lọ́fà tí fi ń tọ àárẹ̀wá lọ, tí fi tún lọ tún láwà níwé. Ìwọ́tẹ́pẹ́lẹ̀ Yorùbá wọ́n ti wé ọdún ti dé ọládé, tó tún gba àríwá lọ kó tún lọ dé wé láwà nípa ọba Haúsá ni ẹ̀rí pó ti nídìí ọdẹ tó dá kálukú náà dẹ́ mọ́ ni. Sọlọ́ mọ́ fi jíjẹ mímu wa kọ́ mọ́ fi ní wa lára. Ntọ́fà nìyẹn láti dépò ọba kò yí sí. Tí ẹ̀ bá tún á wà nípò ọba, owó ni a fi ń ṣe ipò ọba. Ẹ wo agbádá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí wọ́n ń wọ̀ tí ò ní jọra wọn, ẹ wo oríṣiríṣi fìlà, oríṣiríṣi bàtà, ẹ wo oríṣiríṣi ìnáwó tí wọ́n ṣe sí ààfin, ẹ wo oríṣiríṣi mọ́tò dẹ̀nkùdẹ̀nkù tí wọ́n ń lò. Kí wọ́n á lòun bá tálákà wọ ipò ọba, ṣẹ́ni pé yóò fi rẹ̀ ṣẹ̀sín ń ló mú kólúwo fi dẹrú.
Ńlọmúkálùwò olúwo fi dẹrú o láti ara ẹrú tó ti dà yẹn tó fẹ́ ta ìran Yorùbá táwọ̀ ọ̀gbà fún tá a yarí. Ẹ rí i pé bẹ́ẹ̀ lówó tiẹ̀ ti ń jáde. Ẹ̀gẹ́ta àárín yẹn ń sin báyìí. So support tí Mufti ìlú Ìwó tó fún Tọ́lé àtògbómọ̀ṣọ́ ìlò náà ń dá padà fún un pé ńgbà tí gbà lẹ́jọ́ kó fẹnu ara rẹ̀ sọ́tán ká gbọ́.
Agbára ó di agbára wọn máa lé. Wọ́n gbé tíà ṣùgbọ́n ọ̀gbọ́n gbangba ọlọ́mọ ọ̀sán wọn náà lẹ́sùn. Ọ̀lẹ́ agbára wọn. Ṣùgbọ́n yìí ti ní ẹ̀jáde tó lóyún.
Ẹ ti gbọ́, ọjáde tán.
Ìjọba sọ̀rọ̀ sínú owó Ògbómọ̀ṣọ́ àwọn akẹ́kọ̀ọ́ ṣe nù. Ẹ lónìí náà kẹ́nu tí a náà wọ́n má gbà kọ́ má gbà kọ́ má gbà pẹ́lú tí kò dùn ló máa ń lọ Yorùbá.
Ẹ ti gbọ́.
Wọ́n ti gbé àga ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ lọ mọ́ tí ò sí bá jókòó lé mọ́. Bí ọ̀wá sùúrù yìí lọ́sọ̀ bí ẹni wọ́.
Wọ́n ti yàgá mọ́ dì í.
Dẹ́rù bá àwọn èèyàn, ó dẹ́rù bá àwọn èèyàn sẹ́yìn.
Ẹ ti gbọ́.
Kódà sẹ́yìn ẹlòmíì ò lè jáde nìsí. Sẹ́ni ó dúró tì wá ń gbà yẹn láwàá rí. Àdáni báwo wọ́n ti ẹ̀wá pé ẹgbẹ́ bẹ̀ kó.
Irú ló ní borùn.
Àwọn kan náà sá ń bẹ mú sí ni wọ́n ní kó gbàgbà wa kúrò ní. Ẹ̀yin lẹ́yìn wá jẹ́ mú sí bí ẹ sọ pé ẹnì kan kò tó bẹ́ẹ̀ kọ́ gbàgbà. Lẹ́yìn ní ká wá pè mú sí ní àbẹ́ni tó ní wọ́n gbàgbà wa.
Ẹ ti gbọ́ àárín yẹn báyìí. Ọ̀rọ̀ yẹn ọlọ́gbọ́n ló lè yé. Mo fi máa ń sọ pé fídíò tèmi àbí kí n farabalẹ̀ wo ipò ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n ò mú gọ́ èèyàn. Ẹ rí i pé ṣe fún mi kí n ṣe fún ẹ, ìní alákèrè ń ké létí odò, ṣe fún mi kí n ṣe fún ẹ. Mufti Ìwó ń bá a ja ìjẹ̀bi, ó dúró tì ní torí wípé òun náà ti rẹni tóun dúró tì yẹn wípé ẹran tó yí ni Ìmáàmù Tọ́lé ìṣẹ́ran tọrọ. Òun náà Mufti Ìwó dẹ̀ mọ̀ wípé oyè Mufti Grand Mufti of Yorùbá là tó náà jẹ oyè yìí ó fẹsẹ̀ múlẹ̀, sódà tí nǹkan bá yíwọ́, tí nǹkan dàrú, kó náà lè rẹni tí ó dúró tì, tí ó jẹ́ gànìkò lẹ́yìn rẹ̀, bó náà ṣe jẹ́ gànìkò lẹ́yìn Lèmọ́mù Tọ́líà tó dúró tì ìlú Ògbómọ̀ṣọ́ lọ́rùn tí ń yẹ̀yẹ́ ọba Ghandi, tó dúró ti gbogbo Yorùbá lọ́rùn, gbogbo àfáà tí ń sẹ̀rù bóńkálukú. Ẹ̀rì pé ó kọ́wọ́ láìpẹ́ yìí, àwọn DSS àtàwọn ọlọ́pàá wọn he ńlẹ̀, ẹ̀rì para ẹ̀ balẹ̀ díẹ̀, ẹ̀ sì tó rí para rẹ̀ ọ̀ balẹ̀, Mufti ó tún padà. Làwa fi ń pariwo, làwa fi ń ké fún wípé kó ṣe jẹ́, kó ṣe jẹ́nu ayé tí ọba múra yóò faṣọ péńpé yóò fi roko ọba. Èmi ò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀, lèmi fi ń ṣàlàyé ní jáde gbogbo gbà mo fi ń jáde fún un, because ọ̀pọ̀lọpọ̀ yín pẹ́ kéwú ẹ màlúkúránì àfáà ní yín bọ̀ gbogbo òrìn tẹ̀ wá ń tọ̀ yìí sẹ́ni tó kéwú ní mọ̀ tọrú nìyẹn. Àwọn tá à kéwú gan ti dá mọ̀ wípé ìrìn tẹ̀ ń rìn yìí ọ̀tọ̀. Ẹ̀dẹ̀ gbogbo ìlú ń pariwo, gbogbo ìlú ló ń pariwo. Ìfà àwọn fọ́nrán yìí bí o tẹ́sí rí wípé gbogbo tí mò ń sọ yìí kò kí ń ṣe rọ́. Tí Mufti ìlú Ìwó tí ọba fi ara balẹ̀ kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́sọ kó ṣe jẹ́, yóò padà faṣọ péńpé yóò fi roko ọba. Ẹ̀yà tẹ̀síwájú.
Ìlànà tí ọ̀gbìn bá là ń ẹ̀kọ́ and Delta State àgbà wọn lálejò lókun mọ̀tọ́ ọlọ́ọ̀dún ọ̀dà fún un. Àwọn lè bá àmọ́ bá ọmọ rírì irú lókun mọ̀tọ́. Wọ́n wà mọ yìí ó bọ̀ gan ní òun. Ẹni tẹ́ ẹ lè sọ̀rọ̀ lẹ́nu ò ní pààyàn.
Ta ló fẹ́ lọ mọ́sálásí ìmáàmù gẹ́gẹ́rí gbogbo ńgẹ́ aláwọ̀rò? Irọ́ ni ó. Tí ọkọ̀ rẹ bá bàjẹ́ nísìnyí, èrò máa túká gbogbo.
Ẹ ti gbọ́.
Ní Amẹ́ríkà ó kọlu gẹ́gẹ́ bí ìròyìn tó wá látọ̀dọ̀ wọn náà, àwọn onísùmọ̀mí ní Sokoto àtàrà gbọ́ pé àdúgbò olóró tó wá rú lẹ́fà ọ̀fà lẹ́lẹ́mẹ̀ àwọn ará Ọ̀fà táwọn gbóhùn wọn. Wọ́n.
Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Mufti o. Ẹ rí i pé bí bàbá yìí ṣe máa halẹ̀ tí ó máa fẹ́ àyà tí ó máa fẹ́ o, ọwọ́ ń ba Mufti bọ̀ wá, ọwọ́ ń ba Mufti bọ̀, ọwọ́ ń bà bọ̀. Ẹ rí i wípé àáfàá Gumi ṣe Gumi Ẹ̀rù tí ń bọ̀ òun náà báyìí, wọ́n ní ń sá kíjokíjo kiri ni. Dẹ̀hún lòun ń gbẹnu fún àwọn Àrẹ̀wá pé ohun tóun bá sọ, àwọn Àrẹ̀wá lọ sọ, àwọn Àrẹ̀wá ti jáde, wọ́n ti faraya mọ́ lọ pé rárá o, òun dá tiẹ̀ sọ ní o, ò gbẹnu Àrẹ̀wá kankan sọ̀rọ̀ o, tiẹ̀ ló ń dá ṣe o. Ẹni tó ń tó ń pè tó dúró ti àwọn agbésùnmọ̀mí pé kíjọba má fìyà jẹ wọ́n, kíjọba má pa wọ́n, kíjọba má ṣègbésẹ̀ kankan tó lé lórí wọn. Àwọn tí wọ́n ń pààyàn yìí gangan òní Gumi dúró tì. Àwa tí wọ́n hàn lè mọ̀, Gumi ní kò sí tó kan òun pẹ̀lú àwa. Òun làwọn àáfàá yìí gbé wá sí ìlú Ìbàdàn. Òun ni wọ́n gbé wá sí ìlú Ìbàdàn tí láwọn wá ṣe conference. Ẹni tí Mẹ́kà kọ̀, òun ni wọ́n gbé wá sí ìlú Ìbàdàn. Wọ́n gbé Sultan wá sí ìlú Ìwó. Kí làníyàn wọn gangan? Ṣùgbọ́n ní pẹ̀lú ìgbésẹ̀ tí Amẹ́ríkà ti gbé báyìí, ó ti kúrò ní pé ṣeréṣeré, òtítọ́ ọ̀rọ̀ ti fojú hàn. Amẹ́ríkà ò dẹ̀ kí ń sọ̀rọ̀ kó má dúró tì í, àwọn ò rí bí àwa. Níta Amẹ́ríkà bá sọ, ìgbésẹ̀ tí wọ́n bá máa gbé ni wọ́n máa gbé. Ìgbésẹ̀ yẹn ó dẹ̀ tù wá lára, ó dẹ̀ ti ń tù wá lára. Gbogbo wọn pátápátá ni wọ́n pa pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba. Gbogbo àwọn tó ń han orílẹ̀-èdè yìí lè mọ̀. Kódà tẹ́ bá gbọ́rọ̀ ẹnu bàbá yìí dáadáa, bàbá yìí fẹ́ kí ìran Yorùbá bọ abẹ́ àwọn Haúsá Fúlàní bòròró yìí ní ẹ̀rí pé mo ti gbé fídíò rẹ̀ jáde. Mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà báyìí pé àwa tá a bá wo fọ́nrán tuntun, àwa lóríire alálùbáríkà èèyàn tá a lórí ọ̀fẹ́ tá a ń wo fọ́nrán mi bọ̀ wá tá a ti subscribe pẹ̀lú àwọn olóríire tá a sì sálábàápàdé fídíò tuntun, ká má jẹ́ kó sú wa. Owó dátò ní wọ́n wà mí àṣẹ àlàáfíà ò ní jẹ́ wá ń yà. Tá a bá wo fídíò tuntun tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe kí n tó ṣe léyìí, ẹ wá wò lọ́gbà, ẹ rí parọ̀gbọ́n kan bẹ̀. Ìwà bàbá yìí gangan yóò wá hàn sí yín. Ẹ̀sìn Islam ní fi ń bojú. Ẹ̀sìn Islam ni Mufti ìlú Ìwó fi ń bojú. Ìran Yorùbá ló fẹ́ tà. Ẹ̀sìn Islam ló fi ń bojú. Ọ̀dẹ̀ tí wá yó ń kálukú, àṣírí wọn ti tú. Ẹ jẹ́ kẹ́sìn Islam ó dúró lọ́tọ̀. Oore, ipò, oyè, àǹfààní tó lúkálukú bá ń lé, kó lé láyé ọ̀tọ̀. Ẹ má fi kọ́ ẹ̀sìn Islam lọ́rùn, ẹ má fi kọ́ lọ́rùn rárá, ẹ má fi kọ́ lọ́rùn. Àǹfààní tiyín lẹ́yìn fẹ́ fi ta gbogbo ìran Yorùbá tí ó dẹ̀ lè ṣeé ṣe. Sáwà lajú kalẹ̀ kẹta wá, sáà lajú kalẹ̀ kẹ́ ẹ kó wa sínú kùkú, kẹ́ ẹ kó wa lé àwọn Àràbù lọ́wọ́ àbáwọn Haúsá ìlú Haúsá Fúlàní bòròró. Sáwọ́ àfaramọ́, a lè faramọ́ rárá. Ẹ rí i pé ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé, tíjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní àjọgbé papọ̀, ẹ rí i pé jìnnìjìnnì bò àwọn ọ̀tá. Ẹ̀rù ń ba Mufti ìlú Ìwó, ohùn rẹ̀ ti yí padà. Ẹ̀rù ń ba Gumi. Gumi ń sá kíjokíjo kiri ní kọ̀mọ́ tó lè ṣẹlẹ̀, torí wọ́n ti ní wọ́n ń sa gbogbo àwọn tó lọ́wọ́ sí pípànìyàn, àwọn tó gbé àwọn yìí wá, àwọn bandits, àwọn Boko Haram, àwọn tó kó wọn wọ orílẹ̀-èdè yìí, wọ́n ti ń sà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti ń sà wọ́n o, ọkàn ò balẹ̀ mọ́, wọ́n ń sá káàkiri ni. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu bàbá Mufti.
Bandit kankan bẹ́ẹ̀ títí di ìṣọmọ Nàìjíríà ń retí kí ló fa àdókò olóró lọ́fà àti ẹ̀gbọ́n àti àwọn bandit bá wà, àwọn apààyàn bá wà nílọrin. A ní problem kankan lórí pé ta ló pa Boko Haram, ta ló pa bandit, ta ló pa àwọn ikọ̀ agbébọn, ta ló pa àwọn sùmọ̀mí. Pípa wọ́n máa jẹ́ ẹ̀sán wọn náà nìkan pa wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ara yín balẹ̀.
Kò sí mùsùlùmí àkàtà káwọn òṣèré kéde wà lónìí tó máa àwọn ṣẹ́ ń pa yìí ó lè ní. Ọmọ Nàìjíríà ọ̀dà kò sí eré kankan láàrin ọmọ Nàìjíríà àtàwọn tí ń pààyàn. Wọn ò belong sí mosque, bẹ́ẹ̀ ni wọn ò belong to church. Wọn ò ṣe é trace wa mọ́sálásí wa àmọ́ wọn.
Ara Mufti ti ń balẹ̀.
Inú ọpọlọ rẹ̀ nǹkankan nípa àwọn ajínigbé, àwọn alákatakí tí tẹ́sán pààyàn káàkiri nípa àwọn olùgbé ojú òde lọ́wọ́ ó wọn, ojú òde lọ́wọ́ pa wọn.
Ọlọ́run ti ṣe tán.
Mo rò pé máa sọ pé ọmọ ìyá yín ni wọ́n tẹ́lẹ̀.
Kọ́lọ́wù lè dára rẹ̀ láàmú bàbá ṣe yí pé àwọn tí ń pa àwọn èèyàn káàkiri tí ń jìyà ẹgbẹ́ yìí àtàtà ń fowó kọ ẹ̀sìn dá wà láàlẹ̀ tí ń fowó kọ ẹ̀sìn náà ń parọ́ jihadi.
Mufti, ọwọ́ sì bà wọ́n náà, kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i, ọwọ́ máa bà ẹ́.
Ọwọ́ máa bà ẹ́, má jẹ́ kóhùn rí ó yí padà. Akin tó ń ṣe lọ ẹ náà ni kò máa ṣe lọ. Má dẹ ohùn ẹ òròpá àgbọn ni, má dẹ ohùn rẹ, má dẹ má yí pò bí ìrìn tó ń lọ tẹ́lẹ̀. Sọ pé mi ń pariwo fún ẹ tẹ́lẹ̀ wípé ìrìn tó ń rìn yìí, èsì ni kò má bàa sọ pé ń pèrò kọba. Wàá rí i pé láìpẹ́ yìí àwọn DSS wá gbé ẹ, òtún láwọn ọlọ́pàá wá gbé ẹ. Ní tó ń ṣẹlẹ̀ àwọn náà ń rí i, ní tó ń ṣẹlẹ̀ wọ́n ń rí i. Ṣebí Gumi ti ń ṣàgbẹnusọ fáwọn báńdíìtì, ṣebí olè yìí gbé wá Bàdàn? Kí ló dà yín papọ̀? Kí ló dà yín papọ̀? Mítìn wo lẹ wá ṣe ń Bàdàn? Mufti ti dojo.
Ǹjẹ́ ń ṣe tí ọ̀jẹ̀ máa Kùránì àti àdìsí ànábì ọ̀jẹ̀ máa ń tàbí ṣe.
Ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nìyẹn.
Wàyé bó ṣe yẹ nìyẹn.
Nǹkan tá à ń ṣàlàyé fún yín náà.
Èyí ṣe ìbànújẹ́ tí ìgboro wa ni. Irú kúrò ayọ̀ pa wọn kọ́lá kù. Ẹni bá rí mú owó mu ẹni tẹ́ fún ẹni ojú rẹ̀ àtọ́ra.
Nǹkan tá à ń sọ fún yín nìyẹn.
Mufti dojo ìkàdé.
Gbogbo ẹni bá mú.
Mufti ìlú wo dojo?
Ẹni ojú ọmọ ìjúwe mú Nàìjíríà.
Mufti ìlú wo dojo?
Sáàdì wa wọn ni pé àwọn sọ́kọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì.
Ó di dandan. Ó di dandan.
Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì sọ́jà di pé àwọn mọ̀ sí kíkọlù àwọn ọ̀daràn ọ̀dà Nàìjíríà náà ti ń pariwo kí Nàìjíríà ó sì bẹ́ẹ̀ tipẹ́.
Sẹ́yìn wá dúró.
Lókè ọ̀yà àbí nísàlẹ̀ bí.
Ìta ni ẹ máa sọ nìyẹn.
Ẹ̀sìn mẹ́tò yìí pé bóyá Amẹ́ríkà dá sí lẹ́wọ̀ àmì kí ni ẹ bẹ́ẹ̀ wọ àmì ẹjọ́ àbá kú kú bọ́lá ìgbé àpàyàn ní ọ́.
Ẹsẹ̀ sọ̀rọ̀ nọ́mà nìyẹn bá mufti.
Kí ló kí dáadáa.
Ẹsẹ̀ sọ nọ́mà nìyẹn.
Ọlọ́run bá wa pa gbogbo ẹni tí ń pààyàn.
Àmín.
Ó pààyàn o, àbúrò kọ bísínẹ́sì pààyàn.
Àmín àṣẹ.
Ó mùsùlùmí pera rẹ̀ ní o, àbẹ̀lẹ́sìn mi ló pera rẹ̀, Ọlọ́run bá ní pa gbogbo ẹ.
Àmín àṣẹ tá a fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn.
Àti capture wọn, àti pa wọn, àti mú wọn láàyè. Tí Nàìjíríà bá mú wọn láàyè tán, fún alágbára kan gẹ̀ẹ́tì àwọn tó bá sponsor wọn.
Àmín nàìjíríà bí ẹsẹ̀ sọ nọ́mà nìyẹn.
Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀.
Ẹsẹ̀ sọ nọ́mà nìyẹn.
Ẹ má jàjọ́ ju.
Ẹ rí i pé ariwo tá à ń pa fún mufti ìlú Ìwó nìyẹn. Kò sẹ́ni tí ò mọ tí wọ́n ń ṣe ní gbogbo wọn. Wọ́n wá fẹ́ ba ẹ̀sìn Islam jẹ́ pátápátá, ẹ̀ẹ́dẹ̀lẹ́ rẹ́sìn bàjẹ́. Gbogbo wa ti rà níyàn gbogbo yín, ẹ̀yin ń ṣe láabi ẹ̀tẹ́ pé rìn yín ọ̀mọ́ tó yẹ pé ipò owó ọ̀làlẹ̀ lẹ́nu ẹ̀sìn Islam láti ta ìran Yorùbá láti bẹ̀sìn Islam jẹ́. Àpẹẹrẹ Muhammed wo la wá rí lára yín sallallahu alaihi wasallam? Ọ̀sẹ̀ padà nìyẹn, nǹkan ju nǹkan lọ. Sọ pé mi ti ń wọ̀nù ẹ ti pẹ́. If care is not taken, tó o bá change wa ẹ wàá fa sọ pé ń pèrò pọ̀ bá. Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ rí para mufti ń balẹ̀, ara ẹsẹ̀ ń balẹ̀ ni. Ọlọ́mọdé kun ó kó ọ náà papọ̀, ọlọ́mọdé kan kó ẹ papọ̀.
Nínú àwọn ọ̀daràn káàkiri o, ẹni tí ọ̀daràn bẹ́ẹ̀ tó gbé ṣe wá sí tiẹ̀ jẹ́jẹ́, Ọlọ́run á bàgbà kà sí wá sí ẹ̀.
Kò sí ntọ́kànjọba pẹ̀lú yẹn.
Fóònù ẹwà ẹ tí ò gbé mọ ẹni tí ó pa yẹn.
Kò sí ntọ́kànjọba pẹ̀lú yẹn.
Ẹ tí ò sọ kàn tiẹ̀ o, ìka tó bá ṣẹ̀ ló bá ṣe kíni ní ike. Lẹ́yìn tó mọ́tò yìí wípé ẹni tó lówó kò Nàìjíríà lọ́wọ́ èsè mùsùlùmí, ẹ wá lẹ́mọ̀ lo chance òun láti máa fún àwọn mùsùlùmí lọ́rùn. Bẹ́ẹ̀ bá wùlẹ̀ lágbára ọba tí mùsùlùmí ń sìn, ó lágbára ju alágbára tẹ́ ẹ fẹ́ gbẹ́kẹ̀lé lọ, àtẹ̀yìn àtẹ̀lẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti gbogbo ayé yìí lọ́ọ̀dà sí ẹ̀ sì kábàámọ̀. Àwọn afárá ká máa kọlu àwọn apààyàn, àwọn àfáà àbí ọba fẹ́ẹ́ bẹ̀rẹ̀ pé ọlọ́jọ́ jẹ́ pé Nàìjíríà.
Bàbá mufti, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Kí ló tẹ́ ẹ gbé Gumi wá Bàdàn? Gumi tí ń ṣe àgbẹnusọ fáwọn bandits tí ń pa wá, tí wọ́n ń tú ìlú, tí wọ́n ń ba dúkìá jẹ́, tí wọ́n ń kó dúkìá àwọn èèyàn, tí wọ́n ń sọ àwọn kéékèèké daṣẹ́wó, tí wọ́n ń kó àwọn èèyàn, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń gbowó. Kí ló tẹ́ ẹ gbé agbẹnusọ wọn wá sí Ìbàdàn? Ẹ gbé gbogbo ọmọ Yorùbá ní pariwo. Níta ń sọ ló délẹ̀ yìí. Ẹ̀yin ń bìlíìfù fẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ pé Amẹ́ríkà ò lè wá, kíní kò lè ṣe, ìwọ ò lè ṣe, ẹ̀yin ò lè ṣe. Amẹ́ríkà ti yọjú, ohun ẹnu yìí ti yàtọ̀. Níta dẹ̀ ń pariwo fún tẹ́lẹ̀ nìyẹn pé ẹ̀rín nọ́mà, ẹ̀sìn Islam dúró lọ́tọ̀, ẹ jẹ́ ká ṣẹ̀sìn, ẹ má fi balẹ̀ Yorùbá jẹ́, ẹ má tà wá, ẹ má ta ìran Yorùbá. Nísìnyí nǹkan ti ju nǹkan lọ. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu bàbá Mufti.
Ẹ̀bá fún ọlọ́jọ́ ìdílé ọ̀sọ́sì láti wí ní bandit, láti wí ní
Pẹ̀lú ògo Ọlọ́run á succeed.
Láti wí ní Islamic State tí ń pààyàn ní o. Ẹni bá ti ń pààyàn, ẹni bá ti ń pa, tí ń bọ orílẹ̀-èdè wájú, ẹni bá ti jìyà pé ẹni bá ti ń wùwà terrorism, Ọlọ́run fà ní Nàìjíríà lọ.
Amina ya Rabbi.
Mo kí yín o.
Ìyá ìtọ́pọ̀ ní ìfọpọlọ wa ṣeré lórí ìka mẹ́ta tí mo fẹ́ sọ. Bí ọ̀daràn kan bá lápapàpà pé ẹnìkan wà gbé nǹkan àtẹ́kọ̀ọ́ rẹ̀ wá láti ọdún kan náà, wọ́n wà wá kó alọ́ ń bì, wọ́n yà á dé tọ̀ mọ́.
Àwọn tí ń jìyà gbé lónìí sọ́nà ọ̀gá ayé sàn ní wọn ìtọ́ka rẹ̀ mùsùlùmí àbí òkú rẹ̀ ní kankan. Bẹ́ẹ̀ yọ ọba wádìí wọn, aráàlú náà lọ yẹ kójú ìní wa. Kì í ṣe pé wọ́n kàn dé lẹ́ẹ̀kan náà.
Gbogbo yín lọ́wọ́ tẹ̀, gbogbo wọn ni.
Aráàlú náà ni wọ́n wà tí o pé ibi ẹ̀ṣẹ̀ kẹ́lẹ́ tí wọ́n wà yìí.
Gbogbo wọn lọ́wọ́ tẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ kàyéfì ni pé àwọn ẹlẹ́dẹ̀ ń pa yìí, àwọn ẹlẹ́dẹ̀ kó sọ kúkúrú ẹlẹ́dẹ̀ kó sọ kúrú dáàmú dáàmú náà. Ọmọ Nàìjíríà lónìí nílẹ̀ Haúsá àti ilẹ̀ káàró òjìrì àmọ́ wọn, ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wà á mọ̀ wọn. Wọ́n tọ́ ní gbogbo ní ayé àkàṣe mọ́ táwa ní ilé òṣèké ni tá a dà mọ́. Ó dé ní. Nọ́mbà 2, nígbà tó wà kọlù wọn náà, àtò wà mọ̀ tó máa kọlù náà.
Ẹgbẹ́ tó ti mọ̀ tó mọ̀ kọlù yìí.
Ibi táwọn èèyàn dé. Orí bọ́ọ̀bù rẹ̀ bọ́ sí àárín ìlú lọ́fà. Àwọn èèyàn sì ń pẹ́sà ń ṣe òun, ó sì ń dún lórí àwọn èèyàn pé èyí tó bọ́ọ̀lù lọ́fà yìí, ṣé àwọn bandits náà ló sì wà ní ọ̀fà? Wọ́n bẹ Kwara ṣùgbọ́n lójú iṣẹ́ wà gẹ́gẹ́ bí òun ṣe ń gbòòrò. Ẹ lọ pa wọ́n lẹ́gbẹ̀ẹ́ àwọn ọ̀fà afẹ́ mọ kí ló dé tọ́kọ ṣé bọ́ọ̀lù ní ibi tí ṣe ń lọ àbábà gàgà lọ́wọ́ náà ìlú àwọn mùsùlùmí ni ó sì bọ́ọ̀sì bọ́ọ̀lù lọ́fà, ó lè pa mùsùlùmí tí wọ́n pọ̀, ṣùgbọ́n àpò ní kíṣẹ́ mi náà tó sì kiri tí wọ́n pa tá a lè wá dọ́fà wáyé tó ń gbèrò.
Ara àwọn àṣìsọ ọ̀rọ̀ tí à ń sọ fún bàbá Mufti nìyí, gbogbo àwọn èdè tí òye bàbá Mufti Ìwó yìí tá à ń sọ náà nìyí. Ẹni àdó kan jábọ́lẹ̀ lọ́fà pé àwọn mùsùlùmí lọ́pọ̀ lọ́fà ńlọ́sì ká ẹ̀yìn ṣe é rí ẹsẹ̀ Islam yìí dáa, ẹ̀sìn dáa. Ẹ̀yin lẹ́lẹ́fẹ́ paná adẹ́bọrẹ́, ẹ̀yin lẹ́fẹ́ lẹ́ ń sọ wípé ẹ fẹ́ kí adẹ́bọ̀ kankan wà mọ́, kí gbogbo wọn di mùsùlùmí. Ẹ̀yin lẹ́ ń fẹ́ kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n di mùsùlùmí, kí gbogbo orílẹ̀-èdè yìí pátápátá, gbogbo àgbáyé kó di mùsùlùmí. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí wọ́n kú, ṣùgbọ́n kí wọ́n wá di mùsùlùmí. So táàdó olóró bá bọ́lẹ̀ lọ́fà, ẹ̀yin wá ń jà pé ilẹ̀ mùsùlùmí níbẹ̀ yẹn. Tápá àwọn Kìrìsìtẹ́nì lọ́ba bẹ̀ tí kò pa wọ́n, tápá àwọn oníṣẹ̀ṣe lọ́ba bẹ̀ tí kò pa wọ́n. Ẹ jẹ́ ká ní èrò rere. Èrò rere tẹ́ ẹ bá ní sí wọn, ìní ò mú kí ọkàn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kó máa sí, kó máa sí, kó máa fà sínú ẹ̀sìn Islam. Agídí ó ṣẹ̀sìn Islam, agídí ó dẹ̀ preach. Yá ẹ ń pariwo ẹ fẹ́ paná ẹdẹ́bọrẹ́, ẹ lè fagídí parẹ́. Wáàsí yín gbọ́dọ̀ rọ̀, wáàsí yín gbọ́dọ̀ mọ́gbọ́n dání, ó gbọ́dọ̀ mú làákàyè dání, ó gbọ́dọ̀ mú ìmọ̀ àtòyé dání. Ìwà tẹ́ fi ròyìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó gbọ́dọ̀ hàn nù wáàsí yín, kó hàn lára yín. Ìní ó mú kí wọ́n máa ronú, kí wọ́n máa pàwàdà, kí wọ́n máa wá join Islam, kí wọ́n máa wẹ̀ lẹ́yọ̀kan èjì. Ṣùgbọ́n pẹ̀lú pàǹlẹ̀, wàláhì tàláhì tó máa léyìn kó ní ẹ̀sìn Islam ni. Pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan, ibi táyé wà lónìí yìí, ayé ti orílẹ̀-èdè tá a ti wà yìí, kò ń ṣe ẹ̀yà kan ló wà ń bẹ̀, kò ń ṣẹ̀sìn kan ló wà ń bẹ̀. So gbọ́dọ̀ máa jàfẹ́sìn tiẹ̀ nìkan wípé káwa tá a jẹ́ mùsùlùmí nìkan ni ká wà ní àlàáfíà, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, kí wọ́n wà nínú ìnira. Sọ wá rọrùn bẹ́ẹ̀? Sẹ́nu ìnira náà wọ́n ti wà ní ẹ̀sìn Islam. Ẹ máa gbèrò rere sí wọn, ẹ̀yin ẹ gba èrò rere sí wọn, inú òmù kọ́kàn wọn ọmọ yìí pé àṣewà àwọn kìíní yìí dáa tó báyìí, àtàwọn àáfàá yìí níwà tó dáa, ìní ọmọ pè wọ́n wá. Wá sí tẹ́bọ̀ wá ń ṣe lórí ẹ̀sìn tí wọ́n rí pọ́ rọrùn, òwe tí gbọ́, ìní ọmọ fà wọ́n wá. Kì í ṣagídí, kò kí ń ṣagídí. Ẹ̀ lè mú ẹnìkan kan túláàsì láti jọ ẹ̀sìn, ẹ̀ lè fa ẹnìkan kan lágídí. Ayé ìjọ nìyẹn. Bí yẹn dán wò ń sìn yọ̀fà tó pé ń pèrò kú ọba, ìjọba ó change ẹ̀ mọ́ lọ́wọ́. Freedom of religion wà. Dẹ́jẹ́ ká nífẹ̀ẹ́ àwọn tó jẹ́ lẹ́sìn kejì bá a ti nífẹ̀ẹ́ ara wa. Ara àwọn ìwà tí wọ́n máa wò mọ́ wa nìyẹn, ìpè á àwọn ẹlẹ́sìn yìí dá o, èèyàn rẹ ni wọ́n o. Ìní ọmọ mọ ẹyọ kọ̀ọ̀kan nu wọn ronú pàwàdà pébi táwọn wà yóò kí ń sọ́nà. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu bàbá Mufti.
Ìbọn kò tó wá ń dún ṣé mistake rẹ̀ ti sọ àwọn àwòkọ́ mistake lọ́gbọ́dọ̀ jẹ́ ìyẹn gbọ́dọ̀ Nàìjíríà tó bá ti lé pé wọn ò mọ ẹni tẹ́ ń kọ́ lù, kò lè yé wọn, wọn ò lè ní comment kankan ju comment yìí náà lọ. Bí ẹ bá rí ẹ bá ti kọlù wọn. Yes, àwọn apààyàn wà north ni.
Ẹ náà ti accept.
Kwara, Kwara wọn àti mẹ́lẹ̀ Yorùbá tẹ́lẹ̀, north náà kò kí ṣe project tí ó ń lẹ̀ káàró òjìrì. Tí wọ́n bá wá wà lẹ̀ káàró òjìrì, bẹ́ẹ̀ bá ti máa bí wọ́n wà, ẹ pa wọn mọ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ wọ́n rí ogun wọn sà.
Ẹ sì sọ nọ́mà nìyẹn.
Ṣùgbọ́n wọ́n mọ̀ jẹ́ wípé níṣẹ́ támẹ́kà dé yìí láwọn máa gbúrò pé tí wọ́n á débi náà ibi tí yóò sì làwọn gbọ́ wà bẹ́ẹ̀. Àwọn àjọ àwọn olófin àbí àwọn agbófinró security, wọ́n bá wa ṣiṣẹ́ tó ní agbára orí nature ní Yorùbá. Àwa ò ṣèjọba ń para ẹni Mọ́ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Christian wà bá wa ní mọ́ṣáláṣí, Muslim náà sì lọ bá wọn ṣọ́ọ̀ṣì. Àwọn kéékèèké tá a lè máa rí tọ́tẹ́rìbù wọn náà làwọn tó ṣògùn owó. Àwọn ọ̀dẹ̀ ní ìjẹ́ gbogbo wọn láti ta, àwọn ọlọ́pàá náà mú wọn, SSS mú wọn, kódà àwọn civil defence wọn mú wọn, kódà ordinary aráàlú náà ṣe kéré wọn rí wọn náà ń tún wọn láṣìírí. Àwọn tẹ́tẹ́rìbù táwọn àmọ́ nù, àwọn tẹ́rìsì ọ̀dọ́ ti àná ẹ̀dá kan náà ní yí sí irú ti náà tí ó Nigeria security ní South West Yorùbá yìí ó ti tó ṣòro tàwa tó ti yé a ní ìdí foreigner. Ìgbà tí Nàìjíríà gọọmẹ̀ wá ní kí foreigner dá sí ní tẹ́tí dá sí o, àwa náà support Nàìjíríà.
Bàbá ẹ̀sìn mi, foreigner wo lẹ̀ nídìí? Foreigner wo lẹ̀ nídìí? Ẹ sọ fún wa. Látìgbà tí wọ́n ti ń pa wọ́n Kwara, tí wọ́n ń pa wọ́n ní Èdù, tí wọ́n ń pa wọ́n káàkiri ilẹ̀ Haúsá, tí wọ́n ń pa wọ́n Middle Belt, iṣẹ́ mélòó níjọba wa rí ṣe? Ìgbésẹ̀ mélòó ni wọ́n rí ṣe? Sódìgbà máa tó pa gbogbo wa tán, tó wọlé wá bẹ́yìn náà ní wò ó, tí ń pa yín wò ó, ṣé gbà ẹni kíjọba ó tó ṣègbésẹ̀? A níjọba wọn ò ṣègbésẹ̀ tó tọ́, wọn ò ṣègbésẹ̀ tó yẹ, etí wa ò dẹ̀ di. Ààrẹ Gani Adams, mo ti gbé fọ́nrán wọn jáde, mo fi ní kẹ́ ẹ bá wo fọ́nrán yìí tó ẹ máa lọ sẹ́yìn kẹ́ lọ wo tàwọn tẹ̀yìn. Ààrẹ Gani Adams, wọ́n ní pé báyìí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n lẹ́rù ń ba àwọn páwọn ò lè dá sọ̀rọ̀ bandits, pé wọ́n pa àwọn. Ẹgbọ́n tí ààrẹ orílẹ̀-èdè sọ sẹ́ńgbà táàrẹ wá sọ bẹ́ẹ̀ yẹn, command mélòó láàrẹ give pé káwọn sọ́jọ́ jáde kan máa pa wọ́n? Ṣé wọn ò sí ìlú látijọ́ yìí ni? Nígbà ayé Jonathan, wọ́n ní bàbá complain pé tí ààrẹ Jonathan bá lè mójútó insecurity, pé kókó gbálé ńlọ́wọ́ ṣẹlẹ̀ ńgbà tí wọ́n yìí tí wọ́n wá burú tí ojú ju ojú tìgbà Jonathan lọ. Ẹ jẹ́ ká sòtítọ́ rọ. Sọ dìgbà tí wọ́n bá wọ gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n wọlé Haúsá, tí wọ́n wọlé Middle Belt, tí wọ́n gba gbogbo ilẹ̀ máa lọ́wọ́, ṣégbà yẹn látò sọ̀rọ̀? Ìtìjọba ò lè ṣe, tíjọba Amẹ́ríkà dẹ̀ gbéra láti wá bá wa ṣe, ṣé wọ́n jẹ̀bi? Ṣé wọ́n jẹ̀bi? Bàbá, èsì ní kẹfẹ́ padà fasọ péńpé roko ọba tẹ̀ pé mi ń kìlọ̀ fún yín. Èsì ni o. Ẹ sọ ń tọ́ da, ẹ tó fi tí ọ̀dà sí.
Support Nàìjíríà torí òun lọ́mọ tí ń ṣẹlẹ̀, ìjọba lọ́mọ tí ń ṣẹlẹ̀. Ìjọba ní pé ibi tí ọkàn bá balẹ̀, ẹ má bá lè yí sí ààyè ìbẹ̀rù. Ẹja ṣe gbogbo ẹ̀ déédéé. Èyí tó tẹ̀lé ẹgbẹ́ dáadáa, ojúṣe mi àti ẹni káwọn vigilant. Ó ń kálukú wa ibi tá a bá ti rí àwọn ọ̀daràn, òtẹ́ẹ̀lì lẹ́ti fura sí pé wọ́n wọ̀, ilé kan lẹ́ni tí wọ́n ń lò ní igbó pápápá, ẹ̀ka aláàbò tó bá súnmọ́ ibẹ̀, ẹ tètè rìpọ́ọ̀tù ẹ̀.
Normal ọ̀rọ̀ lẹ́tẹ̀ ń sọ yìí náà, normal nìyẹn.
Èrò wọn kọjá báwa ará ìgboro bá ṣe rò ó. Ẹ má wàá dáhùn dáná tìrẹ̀ kan ìfù gan níbí. Táwọn kan bá fẹ́ fi sùnmọ̀mí wọn fẹ́ bí. Torí tọ́pọ̀ jù náà ti ń ṣe sùnmọ̀mí nínú ẹ̀fà wí náà wọ́n ṣe ọmọ Nàìjíríà o. Èyí tọ́pọ̀ jù mọ́ wí o, tí wọ́n bá lu ọmọ Nàìjíríà wọ́n dùn mára ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn kó wọn wọlé ni. Ibikíbi tí wọ́n bá ti ṣe alábàápàdé àwọn èèyàn tó ṣe é fura sí ní genuine information, ẹ sọ fọlọ́pàá.
Normal lẹ́sẹ̀ ń sọ yẹn náà, normal lẹ́ ń sọ yìí náà.
Ẹ sọ fún ẹnikẹ́ni tó bá lè jẹ́ kí iṣẹ́ yẹn yá.
Normal.
Kó tó di pé wọ́n dàgbà gbogbo nǹkan torí gbàgbé ẹlẹ́sìn àmà sá lọ.
Normal lẹ́ ń sọ yìí náà.
Kó àdánwò rẹ̀ ẹni kó dúró ọgbọ́dọ̀ wà fún bí akálẹ̀ kọ́kọ́ ìpè gọ́ọ̀mẹ̀ntì wa. Ìyẹn ò ní jẹ́ kálábòsí orí àbòsí ẹ̀.
Ibo lẹ wà tẹ́lẹ̀?
Ọmọ tí mo sọ wo.
Ibo lẹ wà tẹ́lẹ̀?
Ẹ gbọ́dọ̀ cooperate pẹ̀lú Nigeria security lórí abala yìí.
Ó di dandan.
Èyí tó tẹ̀lé ọmọ ya. Àwa mùsùlùmí, ẹ̀sìn wa ọkọ̀ yẹn jẹ́ ó lè mọ́ defend ara ẹ̀ níbi yẹn jẹ́ àbí ìmọ̀ gbógun tì yóò defend ara ẹ̀. Èyí lápò ní jihad. Kì í ṣe jihad ní ìtí àwọn òpònú fẹ́ lé lẹ́lẹ̀ ìwé kálọ̀ máa kọlu aláìṣẹ̀, ẹni tí ọba àjà kálọ̀ máa bàjá, ẹni tí òsìnkú máa bá ká máa sígun lọ bá. Àwọn tí wọ́n wí bẹ́ẹ̀, wọ́n ní nǹkan nínú ni ǹjẹ́ ò ní wọ́n sọ. Wọ́n lè gbé ọjọ́ kan bẹ táwọn lè pa mùsùlùmí. Bẹ̀tí wọ́n ń wò pé sáà mùsùlùmí yìí ṣe lè máa wọ̀rọ̀ ká pa àwọn, wọ́n wà tètè lẹ̀ ọ́. Nígbà àwọn yìí fẹ́ dánwò terrorist náà. Gbogbo terrorist wọn tí wọ́n lè wí níbi abá ti jù wọn lọ, lọ́nà gbé àlékè wọn ni wọ́n yà pọ̀ jù wọn lọ. Àbáwá náà ti ní tí wọ́n bá lè ṣe kí ni a lè ní. Àwa náà ti Wọ́n ń bí wọn wọn bó kọjá lè kojú gbogbo terrorism lọ.
Ọ̀rọ̀ àbáyé mẹ́wàá ni o. Ọ̀rọ̀ yẹn ń lọ wájú nílẹ̀ yìí ni o.
Tí ń dùn wọn o ní Muslim Muslim ticket. Àwọn kan tí ń dùn wọn o ní pé mùsùlùmí ọ̀dà rẹ̀ padà sí sẹ̀ríà Ọlọ́run. Sẹ̀ríà kì í ṣe terrorism, ìgbésẹ̀ tó kọ̀ ọ́ òpònú. Àjọwà Nàìjíríà ní ṣé tiẹ̀ Àmọ́ sẹ̀rí àti àní inú òfin Nàìjíríà yẹn ló ti wà. Làkúndé inú bọ́ọ̀lì ẹ̀bí ṣé tiẹ̀ àná òṣè tíá ó lè sọ pé níta fẹ́ ṣe lọ́dọ̀ wa ọkọ̀ ọwọ́ àbá wa ṣe fatuwa fún wa kí ọpọlọ òun kan ní gbókòló ọpọlọ rẹ kí ni bẹ́ẹ̀ ti bẹ lórí ẹ̀gẹ́ tó ní àkáyè lórí kọ́ ọmọ èyí táwa mọ̀ ni.
Ara tó máa ń súnyàn lọ́rọ̀ bàbá yìí nìyí. Ẹ̀mẹ́ẹ̀ló làwọn Kìrìsìtẹ́nì tẹ́ ń yọjú sọ̀rọ̀ wa? Ẹ jẹ́ ká sòtí tọ̀rọ̀ mi ò tọ̀rọ̀ wa. Ẹ̀mẹ́ẹ̀ló làwọn oníṣẹ̀ṣe tẹ́ ń yọjú sọ̀rọ̀ ẹ̀sìn Islam? Ẹ̀mẹ́ẹ̀ló ni wọ́n ń yọjú? Ẹ dákọ̀ babaláwo kan tí ń bú àwọn ẹ̀yìn àfà. Ẹ dákọ̀ babaláwo kan tó jẹ́ pé òun ló bẹ̀rẹ̀ rẹ̀ tí ń yàkàyàkẹ́ ẹ̀sìn Islam. Ẹ dákọ̀ pásítọ̀ kan tó jẹ́ pé òun ló gbé àlùkùrán ní fi ń ṣe àwàdà, ní fi ń ṣe yẹ̀yẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ṣé bẹ́yìn mùsùlùmí náà lẹ dá gbogbo ẹ̀ kalẹ̀? Ẹ̀yin lẹ dá kalẹ̀. À nítorí pé a jẹ́ mùsùlùmí ká má sòtọ́. Gbogbo pìtìpìtì tó wà nílẹ̀ Yorùbá lọ́lọ́ báyìí sí látàrí ẹ̀sìn, ara ẹ̀yin tẹ́ dálẹ̀ náà nìyí. Ọ̀tọ̀ làwọn tí ó kọ́ báíbù bíi 30 tí wọ́n mọ̀ ṣe wá sí ìta gbangba, tí wọ́n mọ̀ yàkàyàkà àwọn Kìrìsìtẹ́nì. Mélòó ló lè gbé àlùkùrán tí wọ́n mọ̀ yàkàyàkà nẹ́bì tá gbà? Mélòó ló lè kó àlùkùrán síta, kó gbé àdìtì síta, gbogbo tí àwọn àfa àkókò lórí tébù, kó máa fi ṣe wá sí ìta, kó máa yàkàyàkà, kó máa bú ànẹ́bì, kó máa bú Ọlọ́run, kó máa bá àwọn mùsùlùmí? Mélòó ló lè dán wò nílẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí tí ọtí ò lè jẹyàn rẹ̀ ń su? Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ ń dá gbogbo wàhálà yìí kalẹ̀. Ẹ̀yin lẹ́ ń dá gbogbo wàhálà yìí kalẹ̀ o. Jẹ́jẹ́ ni fìtínà jókòó kalẹ̀, ẹ̀yin lẹ́ ń lọ jí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ wọ́n ń sọ ń sìn, gbogbo ìṣesí táwa mùsùlùmí ń ṣe sí wọn, ilẹ̀ ń fi ń dàrẹ́ lè sọ pé àwọn ni wọ́n ń ṣe sí wa. Ọ̀dọ̀ wọn ń gbà ṣe. Bàbá kan máa yọ̀yàn kó nu ẹ̀sìn Islam ni, ó yẹ kí wọ́n ti yọ bá mufti kó nu ẹ̀sìn Islam. Ó yẹ kí wọ́n ti yọ yín kó nu ẹ̀sìn Islam. Bí wọ́n ṣe máa wọ èèyàn ní wọ́n ká sínú ẹ̀sìn Islam yẹn, Islam tún gbọ́dọ̀ ní wọ́n ká míì. Ẹni ìwà rẹ̀ bá le kún ọwọ́ ẹ̀ wọ́n ká kókó nu ẹ̀sìn Islam, kó lọ fọ́ọ̀mù ẹ̀sìn tiẹ̀ àbí kó lọ darapọ̀ mẹ́sìn míì. Ẹ ní fi tí yín kó bá tẹ nìkan, gbogbo ẹ̀ ló ti mọ ọgbọ́n yín. Gbogbo èèyàn ló ti mọ ọgbọ́n yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ dọ̀gá síwájú ni gbogbo ń tẹ̀ ń lé tóhun yín le. Ọ̀dẹ̀lẹ́pẹ́wẹ́ ìran Yorùbá ni. Ẹ ń lu ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀. Gbogbo àlùdí àpàdé yín ló ti yó kálukú. Ẹnìkan ò sì ní dá ogun kalẹ̀ àfi tẹ́ bá fúri ara yín gbé. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ ti dójú rẹ̀. Amẹ́ríkà ti dá sí i. Ó tẹ́ yín lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn, Ọlọ́run fún Amẹ́ríkà láti ríṣẹ́ ṣe. Gbogbo àwọn tí ń pa wá ìkọ́ bá pa wọ́n. Ẹ ṣe bí ìgbà tó tẹ́ yín lọ́rùn, ẹ tún yí padà bìrí, ẹ tún turn against. Ẹ tún ṣe bí ìgbà tó tẹ́ yín lọ́rùn, ẹ tún turn against. Irú àfa àwọn ti yín? Ẹ wà máa múra ẹ̀sìn Islam. Sẹ́yìn nìkan lẹ́ ń ṣẹ̀sìn Islam ni? Ṣé ẹ̀yin nìkan làáfàá ni? Sẹ́yìn nìkan lìmáàmù? Àbínú ilé yín lànàbì ti jáde sallallahu alaihi wasallam? Tàbí ìlú yín ni àná ti bí ànábì Muhammad sallallahu alaihi wasallam? Ẹ wàá wọ àmọ́yà kàkàkàkà, wàhálà yín wàá pọ̀ ju tàwọn àfáà yòókù lọ. Ẹni tí ó bá nílàákàyè, tí ò lọ́gbọ́n, yóò mọ̀ wá wò wípé àwọn àfáà yòókù ò ṣiṣẹ́, pé àwọn àfáà yòókù ọ̀mọ̀ ń pa ẹ̀sìn. Ọgbọ́n lẹ́yìn dẹ̀ ń dá àrékèrèké ni. Aṣíwájú gbogbo àfáà ilẹ̀ Yorùbá ni Mufuti Ìwó ń dù. Aṣíwájú lẹ̀ ń dù, ó ti yé ń kálukú. Gbogbo ọgbọ́n àrékèrèké tẹ́ ń lò ti yé gbogbo ọmọ Yorùbá pátápátá, àti mùsùlùmí ní àti Kìrìsìtẹ́nì ní àtòníṣẹ̀ṣe. Ẹ sá máa dalẹ̀ Yorùbá rú, ẹ sì lè rí wa tà. Ó yé ń kálukú, ẹ lè ríran Yorùbá kankan tà. Ẹni ó bá gbowó lọ́wọ́ Saudi, tó gbowó lọ́wọ́ àwọn Haúsá Fúlàní bòròrò, kó dáwó padà. Tí yín pọ̀, bàbá Mufti, ẹ ń lọ wájú, ẹ mọ̀ lẹ́yìn, ẹ mọ̀ lọ wájú, ẹ mọ̀ lẹ́yìn. Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́nù wà yìí? Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́ bẹ́ẹ̀? Ẹ̀kọ́ rere wo la fẹ́ rí kọ́nù wà yín? Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu wọn.
Oṣù kẹta Ọlọ́run yóò yọ̀ǹda Islam wa, ọyọ̀ǹda ẹgbẹ́jọ́ rẹ̀ láàkáyè ibẹ̀ ẹgbẹ́ bí ní èrè mùsùlùmí tó bá ṣe kéde títí yóò ṣe kéde o tí ó fi ní làákàyè nínú mọ́jẹ̀mú ẹni tí Ọlọ́run ọgbà ẹ̀sìn tí ń sìn nínú àdúgbò làákàyè oṣù kéde ọlọ́lá àlàáfíà. Tí làákàyè bá ti yẹ ọjọ́ ti àlàáfíà nígbà bá yọ máa ṣe Islam náà ti fi lẹ̀. Tó ẹgbẹ́ làákàyè rẹ̀ ní wọ́n yẹ ọkọ̀ fún ọmọ mi òní gba ẹ̀sẹ̀ níbi kan tí ó mọ̀ títí tí ó fi kéde o tí ó fi mọ̀. Àìní làákàyè ìmọ̀ ni tí ó fi mọ̀. Ẹ gbọ́dọ̀ fi bí tí ọba mọ̀ ẹ wà kọ́ ní bàbá tó mọ̀ tó wà takò lẹ́tọ̀ọ́ ní àlọ́ ìṣe yẹn. Ló alẹ́ tí ọmọ àgbẹ̀ ẹ̀sìn wa lọ́wọ́ abẹ́ máa parọ́ mọ́. Ó ti kún ayé lónìí.
Wọ́n fẹ́ yí òótọ́ tọ́lọ́ ń gbé kalẹ̀, wọ́n fẹ́ yí. Àlùkò àti òwe wọn kò pé ìrìnnà náà yóò ti owó náà rọ̀ lọ́wọ́ ìdí àfọ àyè. Ọlọ́run wọ́n fẹ́ fi ẹnu fẹ́ ìmọ̀lẹ́ ọlọ́pàá wọn náà wọ́n ti mọ̀nà rẹ̀ kò sí bẹ́ẹ̀ ní sí. Ọlọ́run náà lẹ́ẹ̀ni gbogbo ibi tí bá fẹ́ kó dé yóò dìbẹ̀, kò sí ẹ̀ka tí ọjà lọ́nà ó sì ní ẹ̀rí pa bọ́ọ̀ rẹ̀ dúró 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 bọ́ọ̀ fẹ́ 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 yẹ́ máa lù sí. Ẹ̀yin wa, àwọn àlàyé tá à ń ṣe bá a ṣe ní ìdí ẹ̀ lára ṣẹṣẹ bí gbòòrò wá ṣe ní ìdí ẹ̀ èyí tẹ́ bá wá gbọ́ ẹran ẹni tí wọ́n ti sọnù látara ọ̀rọ̀ wọn tí wọ́n fọ́n káàkiri ẹran lọ́wọ́. Ẹ̀yin náà ẹ má kúndùn ìgbẹ́ bá ti parọ́ mẹ́sẹ̀ ẹnu tó bá mọ̀ ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ẹ má dáa lé wọ́n máa plan láti gbà wọn mùsùlùmí ló kọjá ni. Pẹ̀lú sí ẹ̀rẹ́ sẹ́ńdẹ̀ tó máa sọ̀rọ̀ ẹ̀yìn náà sọ̀rọ̀ òpònú kan ó gba ẹ̀ láàbà ó wọ́n gọ́ọ̀mẹ̀ntì lórí dáwọ́lá bá ṣe kíkì mọ́ tọ́kẹ̀ ìwọ́n tó kọ́ lọ rẹ tí ọ̀jọ̀ ọmọ àtọ̀ láàrin ta ni mùsùlùmí àti kéèsì mùsùlùmí. Ṣé irú ẹ lọ́wọ́ àtà ìtawà ń ṣe é náà ọ wá ní ìpè ìyọ̀gbọ́dọ̀ dánwò Saudi Arabia, ìyọ̀gbọ́dọ̀ dánwò Saudi Arabia. Ọlọ́run máa ń kẹ́ ẹrú ọlọ́kan ó ní mélòó Saudi ọlá tí bẹ̀rẹ̀ Saudi ní Kaaba ti bẹ́ẹ̀ àtẹ̀sẹ̀ ti bẹ́ẹ̀ kí lọ́kẹ́ Saudi Arabia níbi wípé èèyàn gbọ́dọ̀ rí èsì flag orílẹ̀-èdè ní Saudi kí lọ́kẹ́ sẹ́mà sí bẹ́ẹ̀ ìlú ayé tí n ti lọ ìtọ́kọ́kọ́ kan lọ́wọ́ wọ́n ó ní Amẹ́ríkà bọ́ọ̀gbọ̀gbẹ̀ tí wọ́n bá ti wọ́n ṣe lórí CNN, BBC, Al Jazeera, wọ́n rí èsì flag Palestine bẹ́ẹ̀. Òkúta aláìlú àgbáyọ wa kò ní sí ìlú tó yẹ pé ọ̀kan tí ara ẹ̀sọ́ ìlọ́dọ̀ ìlú rẹ̀ wọ́n bá ní ibùjọ ọmọ Palestine àṣà wọn ò sì jẹ́ mọ́wọ́de nílùú jẹ àmọ́ bí tí ìlú jẹ.
Bàbá Mufti, ẹ rọra. Ẹ rí i pé lórí ọ̀rọ̀ àsíá Palestine kò sí Palestine yìí, àwọn ọmọ ogun tẹ̀ ń kó jọ, tẹ̀ ń tírèèni wọn, ẹ rí i pé bẹ́ẹ̀ ni pé wọ́n ní ẹ gbé yín sí. Àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ jáde pó le ńlá ń wúgbọ́ àlẹ́jẹ́ lè pé náà ni DSS gbé yín sí, làwọn ọlọ́pàá gbé yín sí. Mo ṣe fídíò kan jáde láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tí ẹ sọ pé wọ́n ní kàn fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ni pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ tádì ti yanjú rẹ̀, ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ wọ́rọ̀ tuntun míì sọ. Kí lẹ fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ Palestine gangan? Kí ni kókó ń tẹ́ fẹ́ fàyọ? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Sọ ẹ tó fẹ́ tún lọ́ǹchì, ẹ sáfẹ́ kó gbogbo Yorùbá, ẹ fẹ́ kó wa ká lọ jà Palestine. Gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ká lọ jà Palestine náà lẹ́ ń sáré. Ah ah, kí lẹ fẹ́ rí fàyọ gangan, bàbá Mufti? Ṣé ẹ ti gbowó lọ́wọ́ àwọn Palestine ni àbẹ ti ṣàdéhùn pẹ̀lú wọn? A ní ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀, ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Palestine, ẹ mẹ́nu kúrò mẹ́ o. Ọlọ́run ní jẹ́ ká rógun lẹ̀ wá o, Ọlọ́run ní jẹ́ ká rógun o. Àwọn sítórì tá à ń gbọ́ ń pa Palestine àti Israel gan tó ṣe gbọ́ ni ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ kó tó di pé ogun wá padà wá ṣẹlẹ̀. Yíṣà ìpéjọ wọn fà náà, wọ́n yìnbọn àwọn bọ́ǹbù. Kí làwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé pẹ̀lú ara wọn, bó wọ́n ṣe ń hùwà pẹ̀lú ara wọn, àwọn nǹkan aburú wo ní ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ta ló lẹ́bi, ta ló láre kó tó di pógun tí bọ́ǹbù wá wọ̀ ọ́? Ìgbà yẹn ẹ̀ múra kankan, ìgbà yẹn ẹ̀ lọ sọ́hùn kò tẹ̀ jù náà ń sin bàbá. Ẹ lè lọ ọ̀hún lọ gbèjà wọn, ẹ lè lọ Palestine bẹ́ẹ̀ ní fámìlì, ẹ kó wọn lọ, ẹ kó wọn lọ Palestine, ẹ dẹ̀ pọ̀ ń wò gan, ẹ kó gbogbo owó lọ Palestine. Àníkà ẹ dákẹ́ lórí nǹkan, ẹ múra kankan kankan. Ṣé ẹ gba owó lórí ẹ̀ ni? Àbẹ̀sáfẹ́ dá wa lálẹ́ ilẹ̀ Yorùbá, à sì ń wò yín ni o.
Tí wọ́n ti burú bí wọ́n lè ipò kálukú fi ẹ̀hónú ẹ̀ hàn ni ó sì lẹ́tọ̀ àti fi ẹ̀hónú ẹ̀ hàn. Ibi tí wọ́n ti máa gbà àgbàlú ọ̀gá àgbáyé wọ́n lè sí flag dáwì bẹ́ẹ̀ àwọn àdìbò wọn ṣe lè máa rẹ̀ ṣe Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ lọ́rùn kò tó.
Tí a bá yọ gbọ́rọ̀ báyìí.
Wọ́n lè ṣe nítorí pé yóò mú tùmọ̀ mí wá gẹ́gẹ́ bí àjọ ilé ètò ààbò wa ṣe wú yìí ó tọ́sí ìdájọ́ kan ẹ máa ṣe ń bínú nìsín tí Nàìjíríà náà sì ti wẹ́pọ̀ mọ́ pé wá ẹ kọlu ọ̀daràn, ṣùgbọ́n ọ̀daràn tẹ́ bá fẹ́ kọlu ẹja mọ̀. Nàìjíríà kọ́ wọ́n náà bá kọlu ọ̀daràn Nàìjíríà kọlu ọ̀daràn ọ̀daràn tẹ́ bá kọlu ẹ kọlu àwọn ajá nìlú ẹ̀dá àlọ́ wà mẹ́ àwọn ìdákọ́lẹ́ dáadáa o. Ní ìsìn wọn jẹ́ kọlu ní ìsìn Nàìjíríà yóò tún dòkòtò bí a kọlu ní ìsìn. Ṣé ẹ ti kọlu àwọn táwọn yìí bí? Torí táwọn ẹ̀sọ́ ti ní pé ẹ bá ti kọlu ọ̀dọ́ bóyá ọdún kan lẹ́nu ni, oṣù lẹ́nu ni, ọjọ́ kan ní abẹ́rẹ́ kan náà tọ́ra parí náà ni. Ẹ tá a fẹ́ lẹ́yìn ẹ̀ ni pé ẹ̀yin lẹ́lẹ́mọ̀ wọn àtúbọ̀dọ̀ gbọ́ wọn tó rú ọ̀hún torí bẹ́ẹ̀ sọ. Ìgbọ̀n ẹ̀ tó kú bẹ́ẹ̀ àgbàdá àwọn ọmọ lùlù sọ̀rọ̀ ẹni pé ṣé ẹ̀ wà ní máa lọ nígbà tí mẹ́rin wà fún ẹ̀yìn náà tó kéde pé oṣù mẹ́mọ̀ lágbàdí sáà tó rè rè nítorí ìṣàmọ̀tẹ́lá ní ẹ̀dì sọ́ọ̀dù orílẹ̀-èdè lẹ́yìn 20 ọdún fún ẹ̀yìn náà tó fi sẹ́yìn pé ẹ̀ ń lọ.
Owó gàgà ilẹ̀ bólẹ̀ kò síbi tá a wọ̀ tá a sì ṣe ọ̀wọ̀ ẹ̀rẹ̀ sì ṣe káàkiri ni ìwé àṣìṣe tẹ́ tẹ́ wò tẹ́ sọ lùrà kìdí òfò lẹ́yìn ìgbà tí ìjọba máa gbé rí wọ́n ṣe lọ ba Libya jẹ́, wọ́n ṣe lọ ba Afghanistan jáwọ́ òfò lórí bí bẹ́ẹ̀ lọ́ba pa bandit ẹ̀rọ pa bandit ẹgbẹ́ lé wọn ná ẹ̀mẹ́jọ wọn lè wọ́n sà wọ́n sà jẹ́ bandit. Ẹ̀sùn alábòlú kan wọ́n bù sẹ́sì bá àbá kan wọ́n pa àwọn àlàáfẹ́ bẹ́ẹ̀ mọ́sálásí pásọ̀ wọ́n bọ̀ bu chọ́ọ̀ṣì wọn àfẹ́ o yẹn ní ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá àfẹ́ o ẹ má lè ṣe o láti ṣe láti ṣe. Mọ́tà àwọn tó bá ti jẹ́ pé àgbo òkú olóró tá à ń gbọ́ ọ̀nà rẹ̀ bá àwọn àpààyàn ajínigbé ẹ̀dá kò tá ní bẹ́ẹ̀ tí yàtọ̀ pé no. Ọ̀sẹ̀ ẹ bá ti lè bí ẹ̀ka ara máa lọ ó bá kúrò nílé rẹ̀. Ẹ̀mẹ́jọ ọ̀gá lówó tọ́pọ̀ ọmọ ìbá máa.
Ṣe rí àwọn ọmọ Yorùbá, Ọlọ́run kó là wá lọ́wọ́ bàbá yìí, Ọlọ́run kó gbé wa lékè rẹ̀, Ọlọ́run kó ṣàánú fúnlẹ̀ Yorùbá. Má jẹ́ ká sírìn, má jẹ́ kún orí wa tà, má jẹ́ kún orílẹ̀ wa tà, má jẹ́ kún orí wa gbé láwọn ọ̀tá lọ́wọ́. Ẹ rí i pé mo máa sọ pé mi ò hétí bàbá yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu wọn kí wọ́n ṣàtúnṣe rẹ̀, kí wọ́n ṣàtúnṣe ọ̀rọ̀ ẹnu wọn. Níta gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu àáfàá, àdúrà ló yẹ kí wọ́n fi sin àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ yìí. Àdúrà ló yẹ kí wọ́n fi sin orílẹ̀-èdè yìí wípé wọn ò ní ṣiṣẹ́ ṣe, wọn ò ní ṣi bọ́ǹbù jù. Kò sẹ́ni tó tayọ mistake, kò síbi táyì sí ò ti lè wáyé. Ṣùgbọ́n gbà táwọn àfáà wa bá ń dìde, táwọn pásítọ̀ ń dìde, táwọn oníṣẹ̀ṣe ń dìde, tí wọ́n ń fún àwọn tí ń ràn wá lọ́wọ́ yìí, tí wọ́n ń fún wọn ládùúà, tí wọ́n ń fún àwọn ọmọ ogun Nàìjíríà ládùúà, pàápàá jùlọ tí wọ́n ń ṣàdúrà wípé wọn ò ní ṣìbọn yìn, wọn ò ní ṣì bọ́ǹbù jù, àdúrà ó gbà. Ṣùgbọ́n ẹ wo ọ̀nà tí bàbá Mufti ń gbà tí fi ń sọ̀rọ̀, ṣáàdúrà ló ń ṣe yìí ni àbẹ́pẹ̀ ló ń ṣẹ́? Ṣé ó nífẹ̀ẹ́ sí bí ẹ ṣe ń ran orílẹ̀-èdè yìí lọ? Ẹ stọ́dì bó ṣe ń sọ̀rọ̀. Ǹjọ́ faramọ́ dénúdénú bí ẹ ṣe wá ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ jáde? Ṣé wọ́n fẹ́ kí bandits ó tán lẹ̀? Ṣé wọ́n fẹ́ ká bọ́nù wàhálà yìí nù lásìgbò tá a wà yìí tí wọ́n ń pa wá, tí àwọn àgbèrò kó lọ mọ́, tí wọ́n ń gbé wa láwọn obìnrin, tí wọ́n ń gbé àwọn ọmọléèwé? Ṣé bàbá yìí fẹ́ ká bọ́ nínú ẹ̀ pátápátá? Ẹ sọ́ọ́dì bàbá yìí bá ti ń sọ̀rọ̀. Ẹ wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn, ẹ wo ìtara tí wọ́n fi ń sọ. Ṣé taratara wọn ni àbí tara pé wọ́n hate orílẹ̀-èdè, àbí wọ́n hate Amẹ́ríkà, àbí tara wípé n táwọn fẹ́ kó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀? Ọ̀rọ̀ bàbá yìí ń fàkíyèsí. Ẹ sọ ń tán nọ́mà tí wọ́n ṣàdúrà fún yín lẹ́nu gbà tí Amẹ́ríkà ju bọ́ǹbù yín sìn, fíìmù táwọn yín sìn. Ẹ ti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn èèyàn máa ṣàdúrà fún yín. Ẹ tún fa àwọn ọ̀rọ̀ míì sí tí ó tún fa ìdàkejì. Tẹ bá fẹ́ dúró làáfà, ẹ dúró làáfà. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹnu yín ọkọ̀ rẹ ti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu àfà. Ìlọ́jẹ̀mí lógún o. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹnu yín kọ́ correct. Tẹ bá mọ̀ pé bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀fẹ̀ kan bọ́lá wà níkalẹ̀, àlìkínbẹ̀ bọ́ kalẹ̀, ẹ̀fẹ̀ kan máa sọ̀rọ̀ bíi tọ́gì. Àlùkùmà tẹ gbé sọ́rùn láwà ní tẹ wé sórí ńlá wá fi ń wò yín gẹ́gẹ́ bí imam, là ń wò yín bí àfà. Tó bá wá jẹ́ wípé ọ̀rọ̀ ìpáǹle, ọ̀rọ̀ jàǹdùkú ní ọmọ jáde lẹ́nu yín, instead tí wà sí alálùbáríkà, wà sí olórí òfin máa jáde, ẹ̀fẹ̀ kan bọ́ àlùkìmbà yẹn kalẹ̀, ẹ bọ́ láwà ní kalẹ̀, ẹ ju tẹ̀sùbá kalẹ̀. A wà mọ̀ pé tọ́ọ̀gì ní sọ̀rọ̀, a mọ̀ pé tọ́ọ̀gì pọ́nbélé ló ń bá wa sọ̀rọ̀. Ẹ kúrò lórí mọ́bàrí, ẹ má bà àwọn àáfàá yòókù jẹ́, ẹ má bà orí mọ́bàrí jẹ́. Mọ́bàrí ò sí fún páǹlé, ẹ̀kọ́ rere ló yẹ ká máa kọ́ wá sí máa jáde látòrí mọ́bàrí. Gbogbo wa dẹ̀ ń pariwo pariwo pariwo, bí ẹ ṣe ń gé yín lọ́wọ́ kan lẹ́ ń yọ jáde lódì kejì. Ẹ jù báyìí lọ ní bàbá Mufti, kí ló ń ṣẹlẹ̀?
Ó ní ogún mọ́tẹ́lá fún mi. Nàìjíríà ló lọ́tẹ́lẹ̀ o. Ọmọ inú ìlú Nàìjíríà kankan kò against ìjọba rẹ̀ lẹ́yìn pé ó gbé gbèsè tó nọ́mà against apààyàn ẹ̀ lójú ọmọ Nàìjíríà kankan ó sún àwọn náà. Tá a bá dá wọn mọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wọn slow, àwọn ọmọ inú ìlú ìgbó ti gbogbo ọba wọn bẹ́ẹ̀ lọ́kọ̀. Ẹ má lè gbéra ẹnì kankan bẹ́ẹ̀ pé inú rẹ̀ wà nínú pé wọ́n bá bu bandit. Kí ni tí a pè bandit? Ẹ kẹta ní bandit ò pé olóògùn apààyàn jíjẹ̀ pé jẹ́ gbogbo ẹni wọ́n ti ń pààyàn wọ́n pàgbé yẹn káàkiri oníṣẹ̀rí àwọn olóògbé tẹ̀lé ìjọ ìgbà ní sẹ̀rí àwọn bẹ̀rẹ̀ sẹ̀rí àtàrà nọ́ọ̀tì tó kéde sọ́pàáyàn democracy ló ń gbé wọlé, wọ́n lè ń lò nínú wọn ọ̀dẹ̀ ọ̀tẹ̀jọ́ lẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ táwọn ẹ̀rọ tẹ́ ń bá wọn lò sẹ̀rí àyè tẹ́ lọ pààyàn ẹ̀dùn mọ́sálásí wọ́n ti di bọ́ọ̀bù ara.
Then àwọn tí wọ́n ń fa wàhálà yìí, ibo wọn ti side, ibo wọn ti wá? Ṣé west wọn ti wá ní àbí east? Bàbá yìí, ọ̀rọ̀ bàbá yìí kọjá bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ bàbá yìí gbà fura sí o. Ṣé north náà kọ́ wọ́n ti wá ni? Àtìgbà tí mo ti gbọ́njú bá gbogbo àwọn àgbákò yìí pẹ̀lú ilẹ̀ Haúsá lórí Mẹ̀tàsínì. Ṣé Yorùbá Mẹ̀tàsínì ní àbí Ìgbò? Gbogbo àwọn Boko Haram gbogbo tẹ́ ń sọ yìí sìn, ṣé Yorùbá ni wọ́n ni? Ọlọ́run kó la ilẹ̀ Yorùbá pẹ̀lú bàbá yìí o. Ọlọ́run kó ṣàánú wa o.
Wọ́n pa àyàn márùn, wọ́n rán 35 lọ sọ́sọ́tò, wọ́n lọ mọ́sálásí lásìkò rẹ̀. Nígbà tẹ́ ìjọba dé ní sẹ́tẹ́ gbówó bá ń pèsè ẹ̀dá tani àkókò bá náà fà àwọn ká máa ṣì dáhùn àmà gbádùn àbí tani òsì kì Nàìjíríà, tani ìdí tani òní ìdòwò owó orílẹ̀-èdè tàwa, owó sẹ̀ríà, owó Islamic country, owó sùkúùkù tó fi ń da títì àti kírísítẹ́nì àti Muslim ní ojú ọ̀nà owó tẹ̀lé náà fẹ́ kó lẹ̀ ẹjẹ́ àjọpẹ́ ni bẹ́ẹ̀ ní sàkóso. United Nations ó ti kéde pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní mọ́sálásí Màdúgbò yàwó èdè ìṣẹ̀. That is normal. Ẹ̀yin náà kéde lọ́dọ̀ ẹ̀yin náà kéde ìṣẹ̀. Ṣé aláṣọ́ọ̀sì nìkan fẹ́ dúró sí lẹ́yìn ní àbáwọ̀ mùsùlùmí gangan tó àwọn gangan the major and most prominent victim of terrorism? Owó tẹ̀ ń wí nípa ti church kéré, àwọn náà fara mọ́, ṣùgbọ́n tí ẹ ti pọ̀ jù, èèyàn ń kírun mọ́sálásí, ẹ sì bọ̀ sáàrin wọn, ẹ sì túbọ̀ kù bẹ́ẹ̀ tí ẹ gbúdọ̀ tí a ló lò bí bá pọ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ nílò àtàyè ni mo bá sọ̀rọ̀ níbi tẹ́ bá jẹ́ wa mùsùlùmí ẹ fẹ́ nukò, ẹ̀sọ́ sáré ilẹ̀ Yorùbá nígbà tí ìfẹ́ nukò ẹ ṣe ìdílé.
Ẹ̀ náà kẹ́ ń dàrú. Ẹ̀wọ̀n náà ló ń dàrú.
Ẹ sọ̀rọ̀ tán àbẹ́ ẹ fi ọ̀rọ̀ sẹ́nìkan lẹ́nu.
Ẹ̀hẹ́n, ìta ń sọ náà nìyẹn, iná ilẹ̀ ń dàrú.
Níbi tá a sì wà lónìí, ọ̀rọ̀ ní èbúrú jù bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kò sí àtẹ́tọ́ kálukú ní bí ká máa sọ̀rọ̀ bọ́ bẹ́ẹ̀ bá ṣe ajẹ́ báwọn ọ̀rẹ́ sọ̀rọ̀ padà pé rárá bí ká mọ̀ wúlò mú kí o fọlọ́ mọ̀ ògiri mọ́ rárá òmùlò mú ẹ̀ dúró ilé ẹbí ìdílé ṣe nù.
Bàbá yìí.
Láì bẹ́ẹ̀ ìrẹ́ tí ń ṣe wá àṣìṣe ẹ̀jẹ̀ jẹ́jẹ́ nínú yìí bá yẹ ẹ tí èsè mùsùlùmí ń gba Islam ọ̀ dáadáa kẹ́ o kọ́lọ́ mùsùlùmí tó ti sẹ́kọ̀ọ́ lọ́wọ́ bá padà mọ́ àwọn olùjáṣe o àti jẹ́mi yókù ẹ fẹ́ràn ara yín, ẹ bá ara ṣe àwa ẹ̀rù kankan ọba àwa o.
Àti gbọ́.
Ẹni bá ṣe nǹkan bí rẹ̀ máa bá ṣe bá ṣe nǹkan bí ẹni tó bá wò gbóòrùn ni owó wa bẹ́ẹ̀ wò bẹ́ẹ̀ wò Nàìjíríà lájọ wa ọmọ bá lọ́dọ̀ sọmọ tinú ilé rẹ̀ ibùdó tó bá yọ wa lọ́wọ́ wọn gbà lọ́wọ́ rẹ̀ inú ilé yóò gbé lọ́wọ́.
Ẹgbẹ́ àfa.
Ọfẹ́ ṣàbùsí sáwọn tí ọ̀rẹ́ bí ọ̀ ṣàbùsí. Dáadáa làwọn bá bá gbẹ̀rẹ̀ àlàáfíà aláṣẹ sẹ́kẹ̀lẹ̀ làǹtà àká ẹ̀sìn lọ àlejò bẹ́ẹ̀ kan halẹ̀ ká má sọ òdodo bá sọ á bá sọ á máa sọ òdodo tíá ọba tó sì ní òdodo tá à ń sọ ọ̀pọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wa ọlọ́wà pẹ̀lú wa.